Wassalatu wassalamu ala rasulillah. Iran Israeli conflict àbí war, conflict ti wà láàrin wọn tipẹ́tipẹ́. Ó ti dogun báyìí, ogun gangan sàn-sàn. Ó ti dogun láti ṣe 13 June, láti Friday tó lọ Iran. Especially ẹ̀yin student Western education láti Aloma College of Education, kí ló yẹ kí ẹ gbọ́yé? Kí ló yẹ kí gbogbo aráàlú gbọ́yé? Kí ló yẹ kí gbogbo ẹni tó bá lágbára àti listen sí n tí ń lọ, tó ní interest, tó fẹ́ máa gbọ́ n tí ń lọ, wọ́n fẹ́ mọ kí ní ṣẹlẹ̀ nú ayé tó ń gbé, wọ́n fẹ́ mọ kí ní ṣẹlẹ̀ sí ẹ̀sìn tó ń sìn. Ìsáyédà kọjá yí pé wọ́n fẹ́ mọ inú ayé tó ń gbé léè tọ́tọ́ bẹ́ẹ̀, tó sì sọ pé ẹni tó bá fẹ́ mọ inú ayé tí ń gbé, ayé ní ẹni sọ pé local area tó ń gbé, bóyá urban area tó ń gbé, àbí kí lọ pé city yín àbí village yín, ayé tá ń gbé, kéèyàn ní interest pé òun fẹ́ mọ kí ní lọ ń bẹ̀, ó ṣòro pé ó ń tàn ní làákàyè. Ibi tó ní làákàyè dé, ìyẹn ni pé làákàyè rẹ̀ ò fẹ́ gba ẹ̀bù knowledge, ẹ̀bù ìmọ̀, ẹ̀bù ìrírí, ẹ̀bù ìrírí, pé làákàyè kọjá bóyá oko ni wọ́n ti bí àbí city ni wọ́n ti bí, advanced country ni wọ́n ti bí, ìyẹn country tó ti develop àbí under developing country, ọ̀kan nú ẹ̀ ni wọ́n ti bí. Làákàyè rẹ̀ sọ pé, "Ah, mo fẹ́ mọ inú globe tá a wà yìí, inú ilé ayé tá a wà yìí, mo fẹ́ mọ kí ní ṣẹlẹ̀ gbogbo ẹ̀." Òwúrọ̀ ẹni tí làákàyè yẹn lọ báyẹn pé mi ò fẹ́ kí wọ́n kàn máa bi mí léèrè pé ọ̀nà bo ni north, ọ̀nà bo ni east, ọ̀nà bo ni west, ọ̀nà bo ni south, kí n máa mọ̀, kí wọ́n máa bi mí léèrè kí ni wọ́n ń pè àwọn continent wo ló wà. Ẹ̀gbọ́n mi nísìnyí, làákàyè mi kọjá kán á máa ṣe bí ẹni pé oko ni wọ́n bí mi sí, mi ò dẹ̀ kú olóko yẹn títí di mo ṣe wà yìí, mi ò sì fẹ́ kú ònú oko, mi ò fẹ́ kú ònú ẹ̀. So knowledge tí ẹni tí wọ́n bí oko, tí ń gbé oko, tí ò sì fẹ́ kú ònú oko, knowledge tó ní nígbà míì tí làákàyè náà bá dull, ó lè match pẹ̀lú ara wọn, àbí làákàyè tó dull kò lè dára rẹ̀ láàmú, kò lè máa béèrè àwọn questions kan pé inú oko ìkọ́ ni wọ́n ti ṣe iná yìí o, inú oko ìkọ́ ni wọ́n ti ṣe gbogbo electronics tá à ń lò yìí o, mọ́tò, but ibo ni wọ́n ti ṣe? Kí ló dé àwọn tó ṣe? Irú àwọn wo ni? Tí làákàyè bá ti bẹ̀rẹ̀ sí máa dára rẹ̀ láàmú báyẹn, ẹ ti gẹ́gẹ́ nísìn, àwọn làákàyè tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù, irú àwọn làákàyè tó lè ṣe ilé ayé láǹfààní. Àmọ́ làákàyè kan bẹ kò ní ìdíkọ́ ṣe ilé ayé láǹfààní. Tó bá sá ti lè da ilẹ̀ láàmú tó wù, o lè fọ́ àpáta, o lè gbẹ́ sàárè, o lè gbẹ́ kànga, o lè kọ́ ebè 1 million. O ní ìdí làákàyè rẹ, eegun rẹ la ní ìdí, àmọ́ brain yìí à ní ìdí ẹ̀. Kankan sọ fún ọ wípé bó ṣe máa kó ebè rẹ kọ́ ẹ̀ máa kó ebè lọ, wọn gé ko lọ ṣàpèkà ní ìdí làákàyè rẹ lọ títí wọn sá máa bẹ̀tẹ̀. Tí làákàyè bá ń ṣiṣẹ́, kódà bàbá wà nù gbó, wọn bí sóko jù bẹ́ẹ̀ lọ. Irú àwọn question yìí ó béèrè ni mo fẹ́ máa yé tí mo ṣe kíni tí mo wà now. Tí làákàyè bá ń bi èèyàn léèrè, ó tún wá kú làákàyè kan náà ní làákàyè ẹ̀sìn. Mùsùlùmí ni mí, àmì mi ṣe mùsùlùmí tó lókà, torí Islam gangan fúnra rẹ̀ pẹ̀lú nature rẹ̀ is not local religion, nítorí reason mẹ́ta, reason mẹ́ta tó ní agbára tí kò sẹ́ni tó lè deny reason mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ gbọ́ mi, Islam is an international faith, international study, international view, international ideology, international education, international struggle, international vision and international liberation religion. Kì í ṣẹ̀sìn tí nǹkan gbà lásán. Tó o bá gba ẹ̀sìn, wọn máa fún ọ lómìnira. Kì í sì sómìnira oko, kì í sí òmìnira ìlú yín tẹ̀ ń gbé. Kọ́nà kó máa gbá Amẹ́ríkà. Amẹ́ríkà kọ́ ni gbogbo ayé bẹ́ẹ̀, kò sí pé òmìnira àgbáyé, òmìnira ọpọlọ, pé káwọn kan máa sọ fún ọ pé ibi tí ọpọlọ rẹ tó lè ronú mọ́ rèé. Islam ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá ti gbàgbé ẹ̀sìn, wọ́n máa fún ọ ní òmìnira ọpọlọ, wọ́n.
Wá fún ọ lómìnira ìrírí òrí gbogbo nǹkan, torí Islam bẹ́ẹ̀ ṣe rí wọn, ọmọ jẹ́ ká máa burú àti dáadáa, kó lè bá àmọ́ bó ṣe ṣe kíni o. Kò fẹ́ ká máa yan ọpọlọ jẹ́ àbí ká límìtì tó yẹ kọ́pọlọ ó ṣe kíni kọ́mọ̀. Bẹ́ẹ̀ náà tó wá jẹ́ pé kò fẹ́ kẹ́ limit right ọmọ èdè ènìyàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mẹ́rin tí wọ́n ń ṣẹ̀sìn Islam, tọ́lá gbẹ́sìn Islam yẹn, ó fi làákàyè ṣe, àbí wọ́n gan kó o tó gbẹ̀sìn àbí kó o tó sọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ gangan ní làákàyè fúnra rẹ. Islam rẹ máa push ẹ pẹ̀lú nǹkan mẹ́ta wípé kò kí í ṣe local religion. Èèwọ̀, kò sí local religion. Àbí kí ni reason? Reason aláàkọ́ ni pé the owner of this religion, ẹni tá a focus tó ní a máa ṣe, òun ló lẹ̀sìn. Gbogbo tá à ń ṣe ìpátá, ẹnìkan péré lónìí, Rabbul Alamin, the Lord of universe, the Lord of everything that we can see and we can see. Gbogbo tá a bá lè rí àti tá a lè rí àti tá a lè rí tó bá yá àbá rí àti tá a lè rí tá a sì lè rí láéláé, ó sì ń bẹ. Ọlọ́run ló ṣe ẹ̀dá gbogbo ẹ̀. Ọlọ́run ẹ̀gbọ́n tí kò wá ń pè AlhamduliLlahi rabbil alamin, ọba àgbáláyé. Tọ́lọ́run bá jẹ́ ọba àgbáláyé, kò lè fún alẹ́sìn kankan àfẹ̀sìn kí ni o, àgbáláyé. Àwa ń sin ọba àgbáláyé, ọba tó pé gbogbo tí ń bẹ́nu Islam kò lóka rẹ̀. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀, ẹ̀sìn tó wá gbé fún àkótó lóka rẹ̀. Ìgbà tí wọ́n fún Jésù, táwọn Christian tẹ̀lé, tán láwọn ń tẹ̀lé, tán fún lẹ́sìn, wọ́n lóka rẹ̀. Number one, Jésù sọ fún wọn yìí pé àwọn òfin tí Mósè mú wá, mi ò wá láti takò bí kò sí láti wá múṣẹ. Àbí gbàtí Jésù máa lóka mẹ́sẹ̀jì ẹ̀, mission rẹ̀, ẹ̀sìn ẹ̀, àtọmọ ìjọ rẹ̀ gan, ẹ tó lè follow mi, ẹ̀sìn gan tí mo mú wá, ẹ̀yin òwò ni mo mú wá fún? Ta ló lè follow mi? Ta ló lè jẹ́ Christian tẹ́ ń wí gan? Ta ni? Nínú ìwé Matthew orí 15 ẹsẹ̀ 20, Jésù ní nígbà tí arábìnrin kan wá láti ẹ̀yà míì tí èsì kì í sọmọ Israel, Jésù ọmọ Israel ni, ẹ̀yà míì wá wá láti Canaan. Obìnrin yẹn mú ọmọbìnrin rẹ̀ lọ́wọ́, ó ní kí Jésù ń tí wọ́n fi rán kó fi ṣèwọ́n láǹfààní fọ́mọ òun, ẹ̀mí èṣù ń da ọmọ òun láàmú. Kí Jésù jíṣẹ́ Ọlọ́run fún un. Àwọn ọmọ lẹ́yìn Jésù wọ́n wà lẹ́dọ̀ rẹ̀. Sẹ́mọ́ tí Jésù sọ fún ẹni tí èsè Israel? Ó ní wọn kò rán mi bí kò ṣe sí àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tó ṣe kíni, tó sọnù. Ó ti parí àbí? Obìnrin sẹ́ẹ̀pẹ́ aráàsì ní wọ́n sàtún ń da Jésù láàmú. Àwọn ọmọlẹ́yìn Jésù, àánú wá ń ṣe wọ́n, wá sọ fún Jésù pé Olúwa ràn lọ́wọ́, torí pé ẹ̀mí èṣù ń da ọmọbìnrin rẹ̀ láàmú. Sẹ́yìn èsì tí Jésù sọ ó burú jù tàlá ọ̀kọ́ lọ. Ó ní ǹjẹ́ lé a lè mú àkàrà ọmọ ká fi fún ajá bí? Àkàrà, cake, oúnjẹ tọ́mọ fẹ́ jẹ, káwá fi lé ajá lọ. Ta lajá, ta ni ọmọ? Jésù tó wọ́n rán Jésù ní kápẹ́ wọn bá rán òun sí gbogbo àgbàlá ayé, wọn ò bá yọ̀ǹda fún mi kí n jà, kí n jagun, torí ẹni tó wá fẹ́ kẹ́sìn wọn exist dé gbogbo àyè, wọ́n gbọ́dọ̀ múra àjà, torí wọ́n bàjà àwọn tí ò ní fẹ́ jẹ́ kó kúrò níbi tó ti kíni tó wà. Wọ́n rán Jésù kò wá jà, torí wọ́n rán ní nǹkan kan ju méjì lọ. Sọ fún wọn pé kí wọ́n máa tẹ̀lé òfin tí Mósè mú wá, dẹ̀ sọ fún wọn pé olùtùnú mi ń bọ̀ tó jẹ́ ẹni tó pé. Tóun bá dé, ẹ lè kọ́ bẹ́ẹ̀ ṣe ṣe sí bàbá yín, ìwà tó yẹ kẹ́ ẹ wù sí bàbá yín, ẹ lè kọ́ lára èmi Jésù, torí òun ò ní bàbá. Ìwọ tó fẹ́ yàwó àti ìwọ ìyàwó tó lọ́kọ, ẹ lè kọ́ bẹ́ẹ̀ ṣe ṣe síra yín, torí wọn ò níyàwó. Kódà ọmọ tẹ̀ ń bí ayé gan, ẹ lè ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ àti bọ́mọ gan ó ṣe wúwà sáwọn òbí ẹ̀, ẹ lè kọ́ lára mi, torí wọn rán mi. Ẹni tí ẹ rán ọ ń bọ̀, tó bá ti dé kẹsì kíni kẹ́ ẹ tẹ̀lé òun náà ní Ànábì Muhammad. Wọn ló bímọ tí wọ́n ọmọ lè kọ́ ṣe bó lè yàn ṣe é ṣe, ìwọ bàbá náà lè kọ́ ṣe, àbí ìyàwó kọ́ ṣe bó lè yàn ṣe tọ́jú ọmọ. Ó ṣe lọ́kọ láya. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe marriage, tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, ẹ kọ́ lára Ànábì. Ànábì wà lábẹ́, under control, under authority. Báwo ló ṣe hùwà àtìgbà tó wá di pé authority wa bọ́ sọ́wọ́ gan lọ́wọ́? Ànábì ó ṣègbésí ayé tálíkà, ó tún ṣègbésí ayé ìgbà tó wó dé. So kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́, tẹ́ fẹ́ fi sin lọ́hùn, tẹ́ lè rí lára Ànábì.
So ní mo sọ fún yín pé number one ni pé ọba àgbáyé tó ní ẹ̀sìn àgbáyé, tó sì gbé ẹ̀sìn àgbáyé kalẹ̀, òun ni àwa ń kì í ṣe wípé ó limit, kò limit. Ó sọ fún Muhammad pé wa ma arsalnaka illa ẹ̀yẹ ibi kan rahmatan lil alamin káfàtàn lin nas. Gbogbo èèyàn ni mo rán ọ sí, mo fẹ́ kó jẹ́ orí fún gbogbo àgbáláyé. Nígbà àwọn ọ̀ràn Jésù, Mósè, gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù, wọn ọ̀ràn wọn sí gbogbo àgbáyé. The only prophet rán sí gbogbo àgbáyé ni Muhammad sallallahu alaihi wasallam. Àwa tó wá jẹ pé message wa jẹ mọ́ gbogbo àgbáláyé, tá a tún ṣe Ọlọ́run àgbáláyé, àbí tẹ́wá tó wá rí spinal cord ẹ̀sìn wa tó pé tó bá ti ṣe báyìí, gbogbo tó ló ń ṣe ní Islam, Ọlọ́run àgbà wọn náà ní sọláàt. Sọláàt pẹ̀lú system ẹ̀, àgbáláyé ni, àbí kò yé? Ẹ wo time sọláàt, bí time ẹ bá ṣe rí ń lu ẹ̀ ni. Àmọ́ kàyéfì rè sẹ́yìn pé time wa yàtọ̀, àmọ́ time ń kálukú ń lu ẹ̀ ní ó fi kírun. Ṣùgbọ́n ẹ má kàyéfì, kíbúlà tó máa wà ní Europe, ètò máa wà ní Africa, ètò máa wà ní Asia, ètò máa wà ní Australia, ètò máa wà káàkiri gbogbo continent, gbogbo ibi tí gbogbo kíbúlà bá rí ọ wà, gbogbo wọn wọ́n máa wá ibì kan péré tí wọ́n dojúkọ torí ọba kan àti nítorí ẹ̀sìn kan. Ìbá mi yìí, ọba kan, ọba kan, ọba àgbáyé, ẹ̀sìn kan, ẹ̀sìn àgbáyé, kíbúlà kan ṣoṣo tí í ṣe Kaaba nínú Mecca ní Saudi Arabia. Everybody a máa wá round Kaaba nìkan báyìí, gbogbo alágbàáyé a máa round Kaaba. Irú tẹ́mi bá wà ní ẹ̀wọ̀n mọ́sálásí wa ń bì, ibi tọ́jọ́ ojúkọ yìí, tó bá lọ sọ́dọ̀ yín kó gbé sórí map, ibi tó dojúkọ ní ọ̀dọ̀ yín ló sì kíni ìtọ́ ìpá àwọn ilé ìsìn míì, wọ́n bá dojúkọ bẹ́ẹ̀, kíkejì dojúkọ báyìí, bí wọ́n bá wọ̀ ní wọ́n sì kíni wọ́n dojúkọ. Nígbà tí ìṣọba àgbáyé ni wọ́n sì kíni èsì ẹ̀sìn àgbáyé, ẹ̀sìn àgbáyé ni tí a gbogbo ibi tí ìbádọ́ wà lórílẹ̀ ayé, ojú kan náà ni gbogbo wọn dojúkọ, àṣẹ lásán sì ni. Ọlọ́run gẹ́gẹ́ wí bẹ́ẹ̀ pé mo rán yín sàgbáyé. Ó sọ fún àwọn mùsùlùmí, gbogbo yín mo rán yín sàgbáyé. Ó sọ fún ànábì pé mo rán ọ sàgbáyé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, n tí ṣẹlẹ̀ ní àárín Iran àti Israel kọ̀ wá ní kàwá bó ní ṣe ní kàwá. Gbogbo àwọn èèyàn tí Israel ń palẹ̀ ayé rẹ̀ lájọ wọn ti dálẹ̀, mùsùlùmí ni. Lájọ tí orílẹ̀-èdè yẹn ti bẹ̀rẹ̀ báyìí, 1948 ló ti ń pa mùsùlùmí. Over 800 villages, cities, àwọn ìlú ńláńlá àtàwọn village kéékèèké tó bá kà wọ́n pọ̀ ní tó lé ní 800 ní Israeli yìí ló destroy, lọ́wọ́ lọ rí kọ́ ìlú tiẹ̀ tuntun mi lè lórí. Owó ètí ń bẹ́ńlẹ̀, ọwọ́ akọ́ tiẹ̀ lé lórí. Ìyẹn lọ́wọ́ pé gbogbo ìlú tí ń jẹ́ Israeli lónìí, ó kọ méjì méjì lónìí. Tí Israeli bá fẹ́ pe ìlú ní ó kọ tóun sọ, kẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn tí wọ́n jọ tó bá ń bẹ̀, tó bá ń bẹ̀ ṣe bí orílẹ̀ èdè nítàn ni wọ́n dálẹ̀ 1948. Ta ní gbé bẹ́ẹ̀ kó tó di 1948? The another thing tọ́pọ̀lọpọ̀ ọmọ nípa Israel ni pé kò sẹ́ni kan ní Israel tí ò ní passport méjì. Ọwọ́n passport méjì wọ́n ní. Country tí wọ́n ti wá, tí wọ́n ti wá, tí wọ́n ti wá, tí wọ́n ti kó wọn wá sí wá bọ́ sórí ilé ńlẹ̀, wọ́n ní passport ẹ̀. Ibẹ̀ ni root wọn, ibẹ̀ ni family wọn ti ṣẹ̀ wá. Gbogbo ẹgbẹ́ sì rí ń bẹ̀ ń pátápátá, gbogbo wọn ò tí ì ju, wọn ò tí ì tọgọ́rùn ọdún. Gbogbo ẹni tẹ́ ẹ rí ní àwọn tó tọgọ́rùn ọdún nù wọn, wọn lè ju 2% lọ, wọn àbí wọn mọ̀tò bẹ́ẹ̀, torí pé ní around 18 kankan, àwọn kan tán jẹ́ Jew, Israeli Jew, àwọn Jew gẹ́gẹ́, wọ́n wá bá àwọn Arab ní Jerusalem ní Palestine yẹn, wọ́n fún àwọn láàyè bí irú àwọn sábó bá àwọn Haúsá àwọn kẹ́ dákun afẹ́mọ̀sẹ̀ bísẹ̀sì bí kásì máa ṣẹ̀sìn wa. Àwọn alábòwò sì kórìíra wọn. Wọ́n fún wọn ní ààyè. Àwọn kan ní tó 5 acres, àwọn kan ní kò ju 2 acres lọ. Gbogbo wọn lọ́jọ́ òun wọn ò pọ̀. Percentage wo lẹ́fẹ́ pé wọ́n jẹ́ láàrin wọ́n fún wọn láàyè? Àwọn ọmọ pé wọ́n plan ni o, wọn ò bá wọn rò pé wọ́n plan pé láti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n ń study bí ilẹ̀ yẹn ṣe rí kó tó wá di pé wọ́n decide pé in 1917 18 Britain ó wọ inú Palestine. Láti 1918 yẹn ní Britain tí wọ́n ń kó àwọn Israeli, àwọn ọmọ Israel tí wọ́n ń jẹ́ Israeli lónìí, láti 1918 tí wọ́n ń kó wọn wọlé.
Wọ́n bá wọn gbalẹ̀, àmọ́ kò sí country, colonial master ló wà. Bí wọ́n ṣe gba Nàìjíríà tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n gba gbogbo orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ lágbàáyé tí wọ́n ń darí ẹ̀, bẹ́ẹ̀ wọ́n ṣe gba Palestine náà. Pẹ̀tù nínú tí wọ́n wá ṣe ń Palestine pé wọ́n ń kó àwọn èèyàn wá láti ìlú mi, wọ́n mú àwọn láti Amẹ́ríkà, wọ́n mú àwọn láti Britain. Kódà àwọn kan bẹ́ẹ̀ nu wọn tó pé Iran wọ́n ń gbé, Iran tí wọ́n jọ ń jà yìí ni wọ́n ń gbé, torí ó sì kú bí Israeli tí ó tó 8,000 Jew tó jẹ́ 8,000, á sì rí wọn nù Iran dìísìn táwọn ò kú ò wọn níbẹ̀ yẹn gbé àwọn bẹ̀tẹ̀. Ẹni tó bá gbàgbọ́ nù tó pè ní Zionism, tó ti preach ẹ̀ fún àgbọ́yé kan, ideology kan náà pè ní Zionism, ó lọ́gànnáyéṣà tó ń bá àkẹ́ tí ń pèpè ṣe Zionism pé láti create a state for Israel, wípé àwọn Jew náà gbọ́dọ̀ ní state tiẹ̀ bí gbogbo àgbáyé ṣe máa ń ní tiẹ̀. Àwọn ò ní, Ọlọ́run fún wọn ká ní èpè dẹni látọ̀dọ̀ Ọlọ́run, curse ni. Tó bá ti dìde pé àwọn ó gbòrílẹ̀-èdè bí wọ́n ṣe gbèdé, èpè tí wọ́n ń gbé, tẹ́ bá ti ń wọ 80, ẹgbẹ́nu lé 80 ní sì máa wó orílẹ̀-èdè. For your information, Israeli ẹ̀kẹta tí ó gbòrílẹ̀-èdè rè láti jọ wọn ti bí láyé Dáúdà, wọn ní orílẹ̀-èdè, àmọ́ orílẹ̀-èdè wọn tó bá ti gbé dìde báyìí, tó bá ti lò 77 years àkọ́kọ́ tó kọ́ gbé dìde, 77 years ló lò. Ọlọ́run ní káàkọ́ wá parẹ́ owó. Ẹ̀kejì, wọ́n tó gbé dìde, òun náà tó lò 77 years, òun náà tó wó. Ẹ̀kẹta wá ní Netanyahu ti mẹ́mẹ́ sọ pé àwọn tó ń prophesy wípé time tí Israeli táwọn gbé dìde 1948 yóò bá parẹ́, time yẹn president kan tó stupid yóò jẹ ní Amẹ́ríkà. Ẹnìkan wà máa jẹ́ ẹnìkan, ó kọ ẹnìkan máa jẹ́ Atọ́lọ́ lédè Lárúbáwá, Allah's gift lédè òyìnbó, ṣùgbọ́n nínú èdè Israeli, Netanyahu. Netanyahu gangan, ìtumọ̀ ẹ̀ ní Allah's kini gift. Ọlọ́run lọ́mọ̀mọ́ fún wọn pé ó kọ ẹni tí ó jẹ ààrẹ kẹ́yìn nínú Israẹli. Ẹnìkan ló prophesy pé Ọlọ́run fi hàn wọn, kì í sóhun nìkan, wọ́n pọ̀. Wọ́n ní pé Ọlọ́run fi mọ àwọn pé gbà tí Netanyahu bá jẹ, wọn ló máa jẹ́ the last president and Israel máa kò ní rí olórí mi mọ́. Ibi tí Israel ó end sínú ní ó ṣokùnfà bí Israel ó ṣe ṣubú. But Kùránì náà sọ pé tó bá dòpin ayé, mo máa gbáwọn ẹrú Ọlọ́run kan dìde, ẹ̀jọ̀ jà wàlẹ̀yẹ̀dì kó lòlùmọ̀ sígbà. Ṣùgbọ́n gbà tó bá di kan yìí lọ́nlọ́nlọ́n, lẹ́yìn ìgbà tẹ́ ti pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, tẹ́ ti yẹn wọ́n jẹ, yẹn wọ́n jẹ, wọ́n wà padà wọ mọ́sálásí. Wọ́n sì kọ́kọ́ wọ̀ nígbà kínní àkọ́kọ́ tọ́lá àti kọ́kọ́ wà ń bẹ̀rù kí Israẹli tó ṣe kínní 800 years, more than 800 years láfi protect the church àwọn Christian àti gbogbo iléeṣẹ́ àtẹlẹsìn mi tí ó sì já kankan. Islam ní darí Palestine. Àgbà tí Israẹli dé ló ń kọ̀ sí wàhálà. And bí a ṣe ń sọ̀rọ̀, àwa àti Christian ọjà, gbogbo Christian tí ń bẹ ní Palestine, ní Israel, gbogbo náà support Jésù Palestine. Táwọn Palestine bá fẹ́ dìbò, Muslim wọn làwọn Christian ó dìbò fún wọn. Kò síjà kankan. Normally, kò síjà kankan láàrin Muslim àti Christian níbikíbi tí wọ́n bá rí wọn wà lágbàáyé, gẹ́gẹ́ bí ìwà ànábì sí Christian. Ẹni tí máa dájà alẹ̀ tí ìfẹ́ ànábì mi kì í fẹ́sìn mi, òun náà làwọn Jew, àwọn Israeli. Kódà bí mo ṣe wà yìí, tẹ́ ẹ bá rí Christian kan Nàìjíríà tí bá ń support àwọn Israeli yìí, òpònú ní kò mọ tí ń ṣe. Ṣé ìsáwọn Israeli ló pa Jésù yìí? Bẹ́ẹ̀ sì máa wí o, àwọn òwì bẹ́ẹ̀, àwọn ló pa Jésù. Number two, ọmọ àlè ní ẹ ń pe Jésù di ìsìn. Tẹ́ bá dẹ̀ bí ẹni Christian tó bá lajú léèrè tí ń gbé inú Israel ní tí ó sọ fún yín nù. Number three, wọ́n fi àwọn Christian lọ́rùn lẹ́ẹ̀dí mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n máa bú wọn ni, wọ́n máa bá wọn jà ní bí bá ṣe ń sọ̀rọ̀. So bọ́n ṣe ń bá wa jà ló jẹ́ pé nígbà wọn ń wó mọ́sálásí ní Gaza, church tó ti pẹ́ jù, church yẹn ti lo more than 500 years, wọ́n wó ṣọ́ọ̀ṣì yẹn náà. Bọ́n ṣe ń wó mọ́sálásí, ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀ ní Gaza, torí over 90% ará Gaza, over 95% ará Gaza Muslim ni wọ́n. Ṣùgbọ́n àwọn Baptist mẹ́mẹ́, àwọn Catholic mẹ́mẹ́, àwọn kọ̀ọ̀kan náà mẹ́mẹ́. Àwọn ẹ̀wọ̀n èdè ẹ̀ bá wọn ra wọn jà, wọ́n jọ máa ń ṣàṣepọ̀. Kódà tí wọ́n fi destroy mọ́ church tí àwọn Israẹli wí lẹ́nu ara wọn pé àwọn Palestinians sá pamọ́ síbẹ̀. Ṣàyẹ̀wò tí wọ́n á destroy rẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì wọn á lọ kámẹ́rà, wọ́n wá jẹ́ àwọn tó kún ti wọlé wọn. Táwọn ṣọ́ọ̀ṣì ni wọ́n máa bọ̀ wá nù ṣọ́ọ̀ṣì wọn á máa sùn. Àwọn obìnrin náà lọ pa, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ náà lọ pa. Níbi ọ̀sẹ̀ 2.5 sísìn, àwọn ará Britain wọ́n kóra wọn jáde, àwọn gbogbo ẹ̀ tó kóra wọn jáde, all they are all Christian. Tẹ bá bá Muslim láàrin wọn, tẹ bá rí wọn tó tó 1,000 Muslim tẹ̀lé bá láàrin wọn, bá lè pé méjì sí mẹ́ta.
Àwọn tó wá kóra wọn jọ tó ń jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wọ́n wá ń ka ókọ àwọn ọmọ, wọ́n dẹ̀ ka ókọ 18,000 ọmọ. Ó kọ́ ọmọ wo? Àwọn ọmọ 18,000 tó yẹ pé Israẹli ti pa wọ́n. Wọ́n ń sun ẹkún ni. Kírísítẹ́nì wọ́n ń bá wa káànú, àwa gangan tá a pera Muslim gan ọ̀gbọ́n nígbà tá a lajú. Ẹni tí ó bá ti lajú kò lè ọ̀dà Sunday tó lajú yìí. Ẹ̀sìn àgbáyé ni. Ọkàn yìí pé wàhálà ta nílẹ̀ káàró òjìrè ni pé over 90% Muslim lẹ̀ káàró òjìrè ó ní ìdí kan ṣàlàyé Islam fún dáadáa. Gbogbo wa n tá a mọ̀ ń parí nípa pọ́nà jẹ àti nípa pé àwa mọ̀ àti bí mọ̀ṣáfà ti ń bẹ láàrin àwa àti hàn àdẹ nílẹ̀ Yorùbá yìí, wọ́n ṣe Islam dé àyè structure rẹ̀ rí. Islam mọ́sáàsì àti ilé kéwú nìkan wọ́n ṣe. Institution méjì tí Islam wá bí nílẹ̀ Yorùbá nù. And the institution Islam pọ̀, ó ní kóòtù. Lájọ táwọn àfáà ti ń ṣe Islam níbi ìtàn kọ́ wa àtàwọn wàásù àtàwọn tí wọ́n ń darí wa, àdá kóòtù lẹ́rìí. Ló fi jẹ́ pé ìgbà táwọn béèrè fún Islamic Sharia ní ìsìn, àwọn tí wọn ò lajú wọ́n rò bí nǹkan tuntun là ń béèrè fún ni. Nǹkan tó pé wà ní òfin Nàìjíríà, wọ́n ń kọ́ ní yunifásitì combine law, wọ́n ń ta àpò òpònú ní ọ̀làjú. Kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Nítorí gàgàrà pé sáà náà rí sẹ̀ríà lára tí a náà rí tẹ́lẹ̀. Tí wọ́n bá rí báwọn bàbá bàbá tó ṣe àwa kalẹ̀, wọ́n lo sẹ̀ríà làwọn wá sọ pé àfẹ́ ṣe kò ní jọ wọ́n lójú, wọn ó ti mọ mọ́sí mọ́sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn bàbá bàbá tó bí aláti about 600 years tó ti ń ṣe Islam, tó ti ń practice Islam lẹ́yìn káàró òjìrè, wọn ò kọjá ilé kéwú, madrasa institution and mosque ni institution. And we have market nínú Islam àbí táwọn ẹbí dálẹ̀. We have health center tó ẹ̀kọ́ obìnrin lọ́kọ̀ darí ẹ̀, gẹ́gẹ́ bó ti jẹ́ kó obìnrin ẹ̀kọ́ kọ́ mọ́ mọ́ yọjú sí nǹkan tó pọ̀ jù síbẹ̀, nítorí pé health ó important. Obìnrin láti kọ́kọ́ rí Rufaida al-Islamiyya tó kọ́ mọ̀ nípa health, òun lọ́kọ́ àwọn ọkùnrin. Dókítà tó kọ́ àwọn ọkùnrin tó sọ wọ́n di dókítà, obìnrin ni. Síbẹ̀ ẹnìkan máa donate odidi ńlá kan fún Ànábì wa Muhammad sallam tí wọ́n ti máa tọ́jú àwọn èèyàn. That is the first Muslim health center. Níjọ́ yẹn àwọn ò lè ètò ta ní wọ́n nípa health wa. We have market, we have security, àbí security ànábì, àwọn kan sọ bọ́dà, àwọn kan sọ náà lò. Gbogbo type of security tí wọ́n ń lò lónìí, àwa la kọ́kọ́ dá post office sílẹ̀. Ẹ̀sìn la fi mọ́ Sayyidina Umar, ẹ̀sìn la fi mọ́ halẹ́tà. Ló fi jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀, tẹ́ bá sì ń wo post office, ẹ máa rí sí ń bọ̀ kíni ẹ̀sìn bẹ̀ àbẹ́ ẹ̀gọ́ ni. So gbogbo nǹkan la ní. Àwa finance house àwa la kọ́ ni. Níjọ́ tí finance house wà nù yàrá ànàbí, àtijọ́ tí wọ́n mú fún ẹ lọ sí kíni mọ́sálásí, títí tó dìgbà tó pé wọ́n ti wà kọ́lé fún ó kọ́ tí wọ́n ń pè náà ní Baitul Mal, Baitul Mal. Ìgbà tí ò ti jẹ́ Baitul, tí ń jẹ́ Baitul Mal. Ìgbà tí ò ti kọ́lé fún tó pé wọ́n ń lo inú ilé ànàbí, Baitul Nàbí yìí, wọ́n á lo abala kan bẹ̀. Gbogbo nǹkan táwọn bá ń donate jọ, nǹkan táwọn bá fi ń help ìjọ àti country, wọ́n máa kó síbẹ̀. Nígbà tí wọ́n tó pọ̀ sí, wọ́n lo mosque. Nígbà tí wọ́n tó pọ̀ sí, wọ́n ra kọ́ kan kékeré. Tí wọ́n bá kọ́ mosque láwọn advanced country, tí wọ́n kọ́ mosque tán, ẹ̀gbọ́n kan wá kọ́ bí kan kékeré báyìí tó ní ó ní dome tiẹ̀ kékeré, àbí wọ́n kọ́ ń kọ́ finance house báyẹn, tó yẹ pé àwọn nǹkan tó bá jẹ́ pé kì í sowó, wọn kò pamọ́ síbẹ̀, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe. Àmọ́ tó bá jówó, wọn kò pamọ́ sí ibòmíì náà. Ẹ̀dígẹ́ nìsín. Nígbà tó yá, kíní yà advance the level pé wọ́n kọ́ wá kọ́ ministry fún finance tó ń rọrùn banking, tó ń rọrùn anything business, tó ń rọrùn charity mọ́, tó ń rọrùn. Kí ló fi tẹ̀yìn? Wọ́n ní sẹ̀ríà. Àwọn ẹlẹ́bọn náà ní àwọn náà lófin. Kí ló fi tẹ̀yìn? Wọ́n ní customary law. So kóòtù mẹ́ta, òfin mẹ́ta níbẹ̀ Nàìjíríà tí wọ́n ń pè Nàìjíríà constitution. Gbogbo ẹ̀lẹ́kọ̀ọ́ school kẹ́kọ̀ọ́ wá di náà ní ìsìn ọ̀rọ̀ ṣàánú wa náà. A bọ́ sí lórí ilé onílẹ̀. Ilẹ̀ tí mo pè ní ilé onílẹ̀ náà ilẹ̀ Palestine. Ṣùgbọ́n ilẹ̀ Palestine ó ní heritage kan tó belong sí anybody tí bá ń kírun, anybody tó bá pẹ̀lú rẹ̀ Muslim. We have three holy mosque tó pé kò sí mosque kan lágbàáyé tó tó mẹ́tẹ̀ẹ̀ta. Number one ní Kaaba tí ń bẹ Maka. Number two ní Masjidu Nabawi tí ń bẹ Madina. Number three ní Al-Aqsa tó ń bẹ ní Kudus. Kudus wọ́n ń pè ní Jerusalem. Al-Aqsa tó ń bẹ ní ìlú Kudus tí wọ́n ń pè ní Jerusalem. Kudus àbí Jerusalem tí wọ́n tó wà ní ìlú Palestine. Gbogbo tí wọ́n ń pè ní Israel, ó kọ méjì ni. Kápẹ́lọ́dọ̀ àwọn Israel, wọ́n pè ní Israel, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Arab tí wọ́n nílẹ̀ tí wọ́n kò tí wọ́n pè occupied Palestine.
Àwọn ilẹ̀ Palestine tí wọ́n gbà, tí wọ́n á ní ìmú ẹ̀ ní kíni o, Israel. Ó jẹ́ nìsín. So tí èèyàn bá jẹ́ pé ó bá jẹ́ Muslim, yóò believe pé property òun ní Aqsa Mosque, torí Alhaji Kudusi gan Nàìjíríà, Alhaji Kudusi wọ́n máa pa àwọn Alhaji tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé sẹ́ẹ̀lì gba mọ́sáàsì kẹta kan á máa pè alálàájì lásán. Ìtumọ̀ hajj ni pé kó lọ Kaaba, Madina, kó dé Maka ní Kaaba, kó sì lọ Madina ní mọ́sáàsì ànàbí, àbí? Ìtumọ̀ hajj nìyẹn. Ó yé nìṣẹ́ àtàwọn iṣẹ́ tó relate mọ́ tọ́lọ́ ń kọ àtànábì rẹ̀. Ṣùgbọ́n tó bá lọ Kudus, àwọn Nàìjíríà, kódà nílẹ̀ Yorùbá, wọ́n máa ń pè yẹn ní Alhaji Kudusi. Wọ́n ẹ̀sẹ̀ pé àmọ́ ńgbà tí sẹ́ẹ̀lì láàgbọ́dọ̀ wà mọ́ ni látàyé báyé. Ẹni tó bá fẹ́ complete iṣẹ́ hajj rẹ̀ yóò dé mọ́sáàsì mẹ́tẹ̀ẹ̀ta, tó kírun ń bẹ̀, tó ṣèbàdà ń bẹ̀. Ṣùgbọ́n ńgbà tí sẹ́ẹ̀lì ti gbà lọ́wọ́ wa ní 1967 lọ́gbà tán, 67 yìí náà lọ́gbà tán, 1948 ó kàn kéde pé òun ti dìde lórí ilé ńlẹ̀ bí kí Fúlàní kẹ́ fún ní ibi tí ọmọ ti da màálù, tó wá ra pàgọ́ kínní rẹ̀ bẹ́ẹ̀, tó wá yá, tó wá ní òun gan òun lòun ní gbogbo owó ọ̀dẹ̀ràn wá bíi ní adẹ̀ nìkan ra mọ́ mánéèjì ń bí wá lóun náà òun ti gbá gbogbo owó. Ṣàgbéjà yẹn ó gbóná, ìjọ rẹ̀ parí ìjà Ọlọ́run lọ́mọ. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Àní kò sí ẹnìkankan nu wọn, wọ́n rìn wá, wọ́n rìn wá síbẹ̀ ni. Netanyahu bó ṣe yà ní bàbá rẹ̀ ló gbé ìyá rẹ̀ wá náà bí síbẹ̀. Ọmọ 1949 lòun. Ṣẹgbọ́n mi nìsín, bàbá ẹ̀ lọ wá sórí ilẹ̀ òun. Bàbá bàbá rẹ̀, wọn kò bàbá bàbá Netanyahu, bàbá tó bí kò dé Palestine rí. Tó gbogbo wọn náà sì ní passport méjì. Ibi wọn ti wá gangan, ìlú tí wọn ti wá, wọn ní passport ẹ̀. Irú lápòjú ẹni sìn, gbogbo ṣe ṣẹlẹ̀ ní ìsìn, àwọn kan ti ń sá lọ, wọn kọ́ sá lọ sí Cyprus. Wọn bá kúrò ní Cyprus, wọn ẹsẹ̀ lọ síbi tí wọn bá ti wá. Èmi náà wá láti Cyprus náà. Irú oníìsìn, ìgbà tí wọ́n rí pé ọwọ́ Iran fẹ́ dùn wọn, wọ́n láti kó gbogbo àwọn bàálù wọn, wọ́n kó lọ sí Cyprus, torí òun ò jìnnà sí Israel. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tí wọn ò lè gba orí afẹ́fẹ́ mọ́, kọ̀dẹ̀ sórí ilẹ̀ tí wọ́n gbà, wọ́n kọjá lé ilẹ̀ Lárúbáwá. Bí sẹ́ni ṣe wà iwájú ẹ̀yìn, gbogbo tó sọ̀rọ̀ àǹdí pátá, kò sí ń tọ́jọ́ mọ́ níbẹ̀. Orílẹ̀-èdè náà pè ní Israel bẹ́ẹ̀ sẹ́yìn, tó bá fẹ́ rìn lórí ilẹ̀ àbọ̀ fẹ́ rìn lórí space, ilẹ̀ mùsùlùmí ni ó ti rìn. 21 Arab country ló sọ̀rọ̀ àǹdẹ̀. Tẹ́ bá kọ́ ọkàn ẹ̀ tó ń bọ́ sí lábàá kan, kò sí nǹkan kan tó jẹ́ mọ́ níbi tó sì kíni tó dúró sí wọn wá láti bòmí síbẹ̀ ni. Ṣùgbọ́n lónìí, plan ti ń lọ gẹ́gẹ́ tí wọ́n fẹ́ sọ fún gbogbo ayé wọn ni pé ibi táwọn gba Palestine dé ní 1967, táwọn gbà dé tó kù òun náà ní Gaza àti West Bank, ibi tó kù nù. Wọ́n wá fẹ́ gbà yòókù. Kí ló dé? Israel gangan, State of Israel, faith ni, ìgbàgbọ́ ni tí àwọn ẹgbẹ́ ẹ̀sìn kan tí wọ́n ń gbìn sí gbogbo ọmọ nínú, wọ́n ń gbìn síra wọn nípa àwọn gbọ́dọ̀ ní state. But sẹ́yìn pé àwọn mọ́sáàbù wa máa ń pín méjì, súnà làwa, sófìlẹ̀ lòmí, àbí bọ́sẹ̀ pé kankan náà jọ ni wá. Àwọn Israel náà pín bẹ́ẹ̀. Àwọn kan ní ìpìlẹ̀ kódà ká ní state láwọn Israel kan, wọ́n ní kódà ká ní state, pé tá a bá ní state, ìbínú Ọlọ́run máa ń ṣẹlẹ̀ sáwọn. A dẹ̀ ti ní rí tó wá ti wọ 77 years age state àwọn báwọn dálẹ̀ báyìí wá wọ 77 years, yóò collapse, yóò dẹ̀jà wọn ni wọ́n ó tú àwọn ká ní ìbínú Ọlọ́run ni. Ìjẹ́lẹ̀ ìmọ̀ pọ́rọ̀ ń bẹ́nu Kùránì? Tẹ́ bá dé Suratul Isra, bóyá bíi 100 kankan ẹ̀ kan áyà tó ń pé tó bá dòpin ayé, ẹ̀yin Ísírẹ́lì, ń kó gbogbo yín jọ níbikíbi tẹ́ bá rí kẹ́ wá, ń kó yín jọ pọ̀ sójú kan náà kí wọ́n á lè fìyà jẹ yín bẹ́ẹ̀ ni o. Nínú Suratul Isra níbẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run ní gbà àwọn ẹrú Ọlọ́run kan dìde, wọ́n bá yín fà, wọ́n sì bá yín lójú jẹ́, wọ́n sọ gbogbo agbára tẹ̀rù bẹ́ẹ̀ ní tó bá dòpin ayé òun tẹ̀ ń bùgà pé ẹ lágbára ní bọ́ọ̀bù, ẹ ní bàálù, àwọn yẹn wọ́n defeat yín. Àwọn náà ń bá jà lọ́wọ́ yìí. Torí nísìn, tẹ bá rọ́jọ̀gbọ́n tó bá mọ̀ ní tí ṣẹlẹ̀ ní Palestine, yóò ní kí it's not a war between country and country. Ṣùgbọ́n ìmúra láti destroy àwọn aráàlú kan tí ìjọ lásán, just ordinary society bíi tàwọn, tó wá dìde pé àwọn onígbàkẹ́ destroy ìlú wa, òun náà ń pè ní Hamas. The Hamas yẹn lẹ wá lẹ́ẹ̀ fẹ́ parẹ́, tẹ́ ẹ̀ bá ti parẹ́ ẹ̀ nìkan mọ̀ ogun kó ń bẹ̀rù. Irọ́ sì ni, nítorí pé wọ́n ti label Hamas lágbàáyé, wọ́n sì mọ̀ pé kì í ṣe ìjọba tó ní embassy tó lè máa defend ẹ̀ ní wọ́n fi néèmù ẹ̀ pé àwọn fẹ́ pa Hamas rẹ ni. Wọ́n á rí irú rọ́tí fẹ́ fi pa Iran rẹ̀, Wọ́n lè rí pamọ́ Palestine torí gbogbo ayé ni wọ́n mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Nígbà wọ́n fẹ́ destroy Iraq, wọ́n wo kí làwọn lè sọ, wọ́n kàn ní ó ní nuclear weapon. Nígbà wọ́n á destroy Iraq tán, tán pa Saddam tán, tán tí wọ́n yìí pé yes, torí pé tí Saddam bá ń bẹ láyé lónìí tí mò ń sọ̀rọ̀ yìí, àbí Gaddafi ń bẹ láyé lónìí tí mò ń sọ̀rọ̀ yìí, àbí president Yemen gangan gan Ali Saleh wọ́n ń bẹ láyé, gbogbo àwọn olórí tẹ́tí tẹ́tí destroy tó wọ́n ń bẹ láyé, wọ́n lè fara mọ́ èyí tí ń ṣẹlẹ̀. Dédé tí Iran fẹ́ ṣe làwọn náà sọ pé àwọn ò ṣe, and ayé Israel ó sì ta. Irú ní ìsìn Saddam ó gbóná, ó ń ṣe press conference lọ́jọ́ kan, wọ́n á sọ fún pé wọ́n tó ti pa àwọn Palestine yìí báyìí, wọ́n pa o, ó sì ń bú ẹkún ní president Iraq. Ó ní tara ẹsẹ̀, ó dẹ̀ ní tara àwọn ọmọ Palestine. Ọlọ́pàá Palestine òun ló train wọn, ọlọ́pàá tí Palestine ló lọ́wọ́ lọ́wọ́ báyìí, Saddam ló train wọn. Gaddafi náà ní tara nítorí pé Gaddafi wọ́n ń kó sórí àwọn olórí Áfíríkà pé ẹ má jẹ́ káwọn Amẹ́ríkà jẹ gàba lé lórí, ẹ sì má jẹ́ kí Israel wọ inú Áfíríkà o. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, African Union, Israel fẹ́ wọ bẹ̀, wọ́n máa ń lé ní gbogbo country, ó lé ní, especially Ọlọ́run bá wa lo Christian country kan láti máa lé wọn náà ní South Africa, wọn ní máa gbà wájú ṣe ní Nàìjíríà country. Òun tiẹ̀ kò ní ìròrí kankan, bẹ́ẹ̀ náà sì ni kò ní faith kankan, kò lẹ́sìn tó gbé lórí, kò tó ní ìròrí ọ̀làjú tó ń rò. Jólè tí Nàìjíríà ní ní self kí ni o interest. Àwọn olórí wa, wọn à ní mission, wọn à ní vision, wọn à ní ideology, wọn à ní faith, wọn à lẹ́sìn, wọn à ní ròrí, wọn à gbọ́n, kò sí àtà lórí wọn bẹ́ẹ̀ sí wọn. Jólè tí wọ́n bẹ láwùjọ àwọn olówó ni pé kí mo fẹ́ rí bí òṣèlú yìí. And all politicians in Nigeria, báǹkan náà ni wọ́n. Ṣé ẹ mọ̀ pé nínú nǹkan tí wọ́n mọ̀ pè ní faith ní kíkọ́ pé ẹ̀sìn ló bá lọ òṣèlú? Irú àwọn ẹgbẹ́ tí ń rò lóṣèlú ní sẹ faith based party ni, ẹgbẹ́ ẹ̀sìn ni lọ́jọ́ ó le. Iran náà, ẹgbẹ́ ẹlẹ́sìn tó gbọ́n tó wá ní party, òun náà ló hijack Iran náà. Ẹgbẹ́ ẹ̀sìn Islamic movement ló hijack Iraq, Jew movement ló hijack Israel, lọ́jọ́ ìjà àwọn gbóná. Ìkànnù orí pípé náà nìyẹn máa fi gbẹ̀sẹ̀ àbí, because tó bá ní orí tó pé, o lè understand ẹ̀sìn dé level ọ̀làjú, kọ́ wa máa develop technology, kọ́ máa múra pé wọ́n máa control ìlú rẹ̀, kọ́ sọ pé òní gbà kẹ́nìkan jẹ gàba lórí ìlú rẹ̀. Ẹ pé ẹ̀sìn yẹn gbọ́n ní àbí báwọn ó wá lè gbẹ̀yìn síbi ìbàjẹ́ ìtúrú Israeli o. Irú àwọn ará Iran nìsín sẹ́mi tí wọ́n pè system, irú ẹgbẹ́ ẹ̀sìn tí àti orúkọ tí wọ́n máa pè ní òṣèlú, Islamic political movement wà. Islamic political movement, àwọn míì máa pè ní Islamized political movement àbí political program. Ẹgẹ́ ẹ̀sìn ìyẹn ni pé àwọn èèyàn kan fẹ̀sìn wọ́n ti bọ̀nú òṣèlú. Ó wà káàkiri àgbáyé tí wọ́n sọ pé àwọn fẹ́ ní party. Islam party ń bẹ ní Nìjẹ́ oye, tí wọ́n sọ pé àwọn fẹ́ ní party, ẹ jẹ́ kẹ́sìn náà darí kílẹ̀ ayé lè. Wọ́n ń wí náà ní Nàìjíríà pé kí ṣọ́ọ̀ṣì darí tó jẹ́ type mi wà wà tó pé kí ṣẹ̀sìn dáhùn wò ni pé ìlú mi ló yẹ kó develop jù, a fẹ́ jẹ́ kí ìlú wa kọjá pé òní ọmọ control economy, òní yóò develop economy, kò ní ká máa rely lórí àwọn foreigner. Ẹgbẹ́ nìkan ẹgbẹ́ òṣèlú mi wọ́n máa ń dálẹ̀ tí wọ́n bá ti ríra wọn kọ̀ọ̀kan tó lágbára àti ṣòṣèlú, tí wọ́n ríra wọn pé ìlú wa kò dábó sí wáyé, ìyà ń jẹ aráàlú wa. Ìgbà míì ìyà ọ̀jẹ̀ aráàlú débi kéèyàn sọ pé òun fẹ́ ṣe party láti gbà wọn lẹ̀. Ṣùgbọ́n kí ni ìyà tí kí ló mú wọn dá party lẹ̀ nígbà míì? Ó lè pé ìròyìn tí wọ́n máa bá party lẹ̀ ni pé wáyé tí ìlú wo ò lè ju ìlú yìí lọ. Mélòó ní Israel? Israel ò tọ́sùn state, and then business wa kì í ṣẹgbẹ́ Nàìjíríà. Ó develop Nàìjíríà ju níbi economy, ó develop Nàìjíríà ju níbi infrastructure àbúrò ẹ̀ máa ń pè. Tẹ́ bá wo ìlú Israel, tẹ́ bá wo, ẹ fẹ́ wo títì wọn, ẹ fẹ́ wo àwọn ilé tí ń kọ́, ẹ fẹ́ wo àwọn bridge wọn, ẹ fẹ́ wo economy wọn, ẹ fẹ́ wo technology wọn, ẹ wá fẹ́ wò sí Nàìjíríà, àbúrò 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 Nàìjíríà jẹ́ sí ẹ. So ṣe àpé ńgbà mi ò lè máa tàyàn la pé bóun ní ìlú tèmi ṣe lè wà lẹ́yìn ìsọ̀rọ̀ ẹ̀sìn máa o, kọ́ wá gbé ẹgbẹ́ jọ, kó kó àwọn èèyàn jọ, kó bá wọn sọ̀rọ̀, kó wá form ẹgbẹ́ òṣèlú pé mo fẹ́ develop ìlú mi, mo fẹ́ develop mi. Ẹgbẹ́ kejì nù, ìran kejì nínú téèyàn máa ń torí ẹ̀ ṣe kí ni òṣèlú yẹn ni pé ó lè jẹ́ pé òṣèlú pé mo fẹ́ mú àwọn èèyàn kó nù yà, àbí kì í ṣe pé mo fẹ́ mú àwọn èèyàn kó nù yà, yà ọ̀jẹ̀ wọn, ṣùgbọ́n mo fẹ́ mú ìlú mi kúrò lẹ́yìn, mo fẹ́ jẹ́ kó wà ní kíni o iwájú. Nǹkan kan náà ni ẹ̀rẹ̀ tèèyàn ṣe. Ó sì lè jẹ́ pẹ́sìn láti jẹ́sìn tí ẹ̀fọ́ làjú bọ̀. In fact, ẹ̀sìn náà ni àwọn crusade ní tí wọ́n fi á colonize wa láti bí ẹ̀sìn, láti church lọ síbi colonization, àbí kò sí ìlú kan tí wọ́n bá gbà báyìí, tí wọ́n bá ti gbọ́ ìlú báyìí, wọ́n kò Christianity náà wọ̀ bẹ́, àbí? So Ó lè jẹ́ ẹ̀sìn ní motive àbí ní ó push wọn dá party lẹ̀ lọ sí government. Ó sì lè jẹ́ pé ìfẹ́ ìlú, bẹ́ẹ̀ fẹ́ àwọn aráàlú tí wọ́n tálíkà tí yà ń jẹ, àbí ìfẹ́ ìlú gẹ́gẹ́ pé kó wà níwájú, kó má wà lẹ́yìn. Méjèèjì kò sí kàkà sí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà mẹ́. Bẹ́ẹ̀ rẹ́gbẹ́ yìí, ẹ rí pé àwọn ẹgbẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣe rí wọn, àwọn ẹgbẹ́ méjì tí wọ́n máa ń darí wa, wọ́n lè máa jẹ́ PDP, wọ́n lè jẹ́ APC, tàbí wọ́n tó jókòó mi AD, AC nǹkankan, SDP nǹkankan. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wa kò lójútu wọn. APC ti di PDP, PDP ti di kíni, APC. Yàtọ̀ rí pé àwọn APC àná, àwọn rí PDP o, àwọn PDP àná. Ẹ ààrẹ ẹgbẹ́ kẹta ní ìṣẹ̀lẹ̀ lọ báyìí. Ẹgbẹ́ kẹta kò sí àṣìkà kan tí ó tiẹ̀ sí gan mọ́. No APC, no PDP, kí ló kù? Interest. Ẹ kàn rí pé ọ̀gá ní APC ó ta ọmọ ẹgbẹ́ rẹ̀ fún pátì mi pé sọ fẹ́ sí gómìnà ni, sọ́sà support mi, support mi, ọmọ ẹgbẹ́ mi wọ́n fẹ́ sí gómìnà àbí ọmọ ṣe sùúrù, ọmọ PDP tó fẹ́ sí ni wọ́n, ọmọ APC tó fẹ́ sí ni wọ́n ti dàgbò nǹkan rú ní Nàìjíríà yìí. Ṣe ìpínlẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa ń jà pé APC ló yẹ kó wọlé, PDP ló yẹ kó wọlé. Ní ìsìn tí wọ́n tún jà yìí, wọ́n ò jà mọ́. Irú àwa lọ́sùn ní ìsìn àti ìmọ̀ ẹgbẹ́ tá a fi dìbò báyìí. Bóyá gómìnà ti mẹ́mbẹ́ yìí tó wá láti PDP, ó lè dìgbà tá a dìbò kọ́ pé APC ni wọ́n ti lẹ pósítà mọ́ kí ni pósítà APC ni ọgbà wọlé, ẹgbẹ́ APC abẹ́ẹ̀kọ́ tí ò lè rí bẹ́ẹ̀. Òfin Nàìjíríà tako náà. Àwọn ẹgbẹ́ sọ wà ní ìsọ̀rọ̀ APC náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, káwọn bá nù PDP ní ìsẹ̀ ẹ̀dígẹ́ gbogbo kò tiẹ̀ sí pé gbogbo rádàdà tí ó tún ti develop sí pé in fact ó ti sú èbò gan pé Nàìjíríà gan kò ní sense, kò ní làákàyè náà. Àmọ́ ìlú tí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn ní làákàyè tó stable. Ẹ̀sìn, àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn ló gbàjọba ní Israel. Wọ́n wá fẹ́ pa Iran rẹ̀ torí pé ẹgbẹ́ ẹlẹ́sìn bíi irú tiẹ̀ náà ló gbàjọba ń bẹ̀ náà. In 1979, Islamic movement tó wò pé ó yẹ kí education ní orúkọ ẹ̀sìn Islam kó high, university káwọn develop. Islamic movement tó ń ronú pé ó yẹ kí ìlú kẹ́kọ̀ọ́nù rẹ̀ lágbára, kó má sin Amẹ́ríkà mọ́, kó má sin West mọ́. Islamic movement yẹn ló ṣe revolution 1979 lábẹ́ Khomeini. Bó ti ṣe pàkídà àwọn kò jọrọ àkídà tàwa alùsùn náà, but ní generally tá a bá ń sọ̀rọ̀ nípa political ideology wọn ni mo ń sọ. Wọ́n fẹ́ freedom, wọ́n fẹ́ development lù wọn ẹgẹ́ ní sẹ́. Wọ́n sì fẹ́ nǹkan pè ní wilayatul faqih. Nǹkan pè ní wilayatul faqih ni pé àwọn àfáàtọ̀ mẹ́sìn ló yẹ wọ́n máa darí wa, kì í sáwọn òmùgọ̀ yìí, àwọn kùndàrú tí ọmọ Ọlọ́run yìí. Wilayatul faqih ni. Wilayatul faqih ló fi jẹ́ pé Iran country méjì ní mẹ́nu ẹ̀, tàbí wọ́n sọ pé system méjì náà fi ń darí. Tàbí system tó normal ni pé ká dìbò, ẹ̀ tá dìbò fún kó máa darí, àbí wọ́n ní, àbí wọ́n ní òun náà ni the present president wọn, wọ́n dìbò fún ni. Ṣùgbọ́n ní òfin Iran, ẹnìkan mẹ́rin dìbò fún, táàfà kan bá ti kú, wọ́n ó búra fún àfà mi, wọ́n á form ìjọba mi. Àwọn tó wọ́n, àwọn brother tó ṣe revolution tí wọ́n gba Iran lẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn ní 1979, àwọn Islamic group ni tí Khomeini ń darí wọn. Tí Khomeini bá ti kú tán, wọ́n ó pe gbogbo àwọn àáfàá jọ, wọ́n yẹn ẹlòmíì láàrin wọn tó tún dáa tó lè délé Khomeini. So in 1989, 1979 ni Khomeini lọ́sọ̀ọ́sídìí láti gbé Islamic Republic of kini o, Iran kalẹ̀. Wọ́n wá fún ọ̀sẹ̀ méjì, wọ́n gbé kalẹ̀ báyé ṣe fẹ́, báyé ṣe fẹ́ nìkan máa dìbò fún yàn. Àwọn fẹ́ fẹ́ democracy, àwọn dá á máa dìbò, máa dìbò, wọ́n ń dìbò bá a ṣe ń dìbò Nàìjíríà. Bẹ̀rẹ̀ tó wá gbéjọba mi kalẹ̀ náà, ìjọba àwọn àfáà. Bó wọ́n ṣe á lẹ méjèèjì pọ̀ ṣe níjọba àwọn àfáà oníṣọ́jà tiẹ̀, òun náà ń pè ní Islamic Revolution Guard. Weapon tí ń bẹ láwọn àwọn guys yẹn, ó ju weapon tí ń bẹ fún sọ́jà country gangan lọ. Yorùbá gẹ́yìn, ìjọba méjì, ìjọba ẹ̀sìn àti ìjọba ayé. Ìjọba ayé náà ni president wọn tẹ́ ń rí wọn, tó tẹ president wọn ẹ̀ rí, wọ́n dìbò fún ni. Àmọ́ wọn ìdìbò ní Islam rúùbò tẹ́ ń dì ní democracy. Wọ́n ó jókòó láwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àfa àti àwọn tó pọlọ wọn pé wọ́n wá wo ta lọ́dà, wọ́n wàá tìwájú. Irú ẹ̀ ni wọ́n fi yan Khomeini. Ìgbà tí Khomeini kú 1989 ni wọ́n wá yan Khamenei yìí. Khamenei yìí, ọwọ́ kan ń dùn ẹ lérí kọ́ na ọwọ́ ọ̀tún rẹ̀ sí ọwọ́ òsì ni wọ́n máa nà, ọwọ́ kan ń dùn. Ó ṣe ní sẹ́, òun ló lóyà sí Khomeini jù. Wọ́n ti tì mọ́lé tì mọ́lé bẹ́ẹ̀ ṣe rí òun. Wọ́n ti attempt láti pa láìmọye ìgbà, ó ti lẹ̀ ẹ̀wọ̀n gan sọ pé wọ́n á rí i pé kò change. Ibi tí àfa àwọn tó dá Islamic Republic of Iran lẹ̀, ibi tó gbọ́wọ́lé Òun náà lòun náà sì kíni lòun náà wà náà fi jẹ́ lẹ́ẹ̀kejì, wọ́n fi rólé bàbá láti 1989 ní darí ẹ̀ lọ. Ìjọba tó kú wọn tó yẹ lómi ìjọba Islam nù, ṣùgbọ́n ìjọba Islam òun náà lọ́mọ ogun tiẹ̀, on control economy, on control research, tó yẹ pé ó ní agbára ju ti gọ́ọ̀mẹ̀ntì democracy lọ. And then kò jẹ́ káwọn ọmọ ara àwọn yẹ̀yàkuyà. Iran ní ọba máa ta gbójú lágbàáyé, tí orí gbogbo àwọn Middle East ọba ti dàrú, tí wọ́n bá ti mú gbóyó torí wọn bá ti dàrú. Òun àti Afghanistan wọn bá máa ta gbójú, ṣùgbọ́n gbàtọ́ lọ́wọ́ ṣàánú ṣíà, ọ̀dàjọba ẹ̀sìn lẹ̀, ó ń gbógun ti gbó. Alùsùnà ọ̀dàjọba ẹ̀sìn lẹ̀ ní Afghanistan, òun náà ń gbógun ti gbó, lọ́jọ́ kí igbó yìí ó sì kíni kó reduce. Gbogbo igbó tí wọ́n mu ní abroad láwọn ìlú èbò, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láàrin country méjèèjì wọ́n ti ń kó lọ. Ṣùgbọ́n gbà tí Islamic Party ti wọlé, ó reduce ẹ̀. Wọ́n ní dáadáa tọ́pọ̀ tí wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n lọ́tà tó burú jù náà, lọ́tà tí ò fẹ́ ẹ̀sìn fúru country, Islamic country kò fẹ́ kó wà láìláì, kò fẹ́ kí Islam rule anywhere. Wọ́n dẹ̀ fẹ́ kọ́ yẹ pé tòun ní ọmọ skinny ní ọmọ ṣe. Ìjà tó bẹ̀rẹ̀ ní 13 ní Friday tọ́lọ iná nàbí ìjà yẹn ó ti yọ bẹ̀rẹ̀ tipẹ́. Kí ló dé? Israel believe pé òun ò lè exist tí Iran bá exist. Ó dé ní sóde, ṣùgbọ́n tó lè jẹ́wu tí gbogbo àgbáyé lè gbọ́yé ni pé kí Iran wá ní nuclear bomb. Iran kò tí ì sí nuclear weapon kankan, ṣùgbọ́n wọ́n rí i pé kò sí tó burú mẹ́ tí kì í bá ṣe pé òfin tí wọ́n gbélẹ̀ lágbàáyé wọ́n affect àwọn wọ́n èyí ṣe o, ṣùgbọ́n wọ́n ní àníyàn láti ní. Wọ́n gbọ́dọ̀ respect òfin àgbáyé. Kí ló dé? Nítorí pé òfin àgbáyé yẹn bí ò lè kógun jà wọ́n, nítorí pé wọ́n rude sí ó lè nǹkan jẹmọ́ sanction, bíi kí wọ́n sọ pé wọ́n má tajà jáde, kí wọ́n má kọjá wọlé, léyìí tó lè affect country n tí òun náà ó bì bí ìgbà tí wọ́n kógun jà wọ́n ni. So ó jẹ́ kí Iran máa ṣe sùúrù, kọ́mọ wọgbọ́n wo lòun fẹ́ skinny lòun fẹ́ dá ẹnu wípé Iran lónìí lẹ́yìn nuclear bomb, ọ̀nà mẹ́ta ló fi lè jọ̀gá, ọ̀nà mẹ́ta ló fi lè jọ̀gá tí wọ́n sọ pé orílẹ̀-èdè rẹ the best níbi security, níbi defence. Ọ̀nà mẹ́ta ni. Ìyókù wọn máa tò sẹ́yìn mẹ́ta ni. Tó bá lè develop nuclear bomb, ó ti wà ní high class. Àwọn tó wà ní high class, number one country náà làwọn orílẹ̀-èdè tó ń ní nuclear bomb. Wọ́n sì lójú lọ́wọ́lọ́wọ́ àwọn ọ̀fọ̀ ara mọ́kànnà kò ní mọ́ ó ti yé. Ṣùgbọ́n Ọlọ́run pé kí Muslim country kan péré kọ́ra rí wọ̀ péré, àwọn yòókù Christian country lọ́pọ̀lọpọ̀ wọn, àti country míì tó kéré tí èsì Christian country bíi China kì í ṣe Christian country, ó sì ní. India kì í ṣe Christian country, ó sì ní. Ṣùgbọ́n majority àwọn tó ní nuclear bomb, Christian country ní bíi America, Britain, France. Ẹgbẹ́ iṣẹ́ náà ní gbogbo tí iṣẹ́ ní kò ju bíi 90 lọ, 80, láàrin 80 sí 90 ní bọ́ǹbù. Ṣùgbọ́n bọ́ǹbù kan pa country kan rẹ́, kódà ó lè pa country méjì lẹ́ ẹ má jù sáàrin wọn. Wọn ò wá fẹ́ sẹ́rí Middle East tí Israel wà, wọn ò fẹ́ kẹ́ni kan kò ní gbogbo ọ̀nà àwọn làwọn nígbà òní ń bà wọ́n lẹ́rù lára Iran pé tọ́ba ní kí ló dé? Torí méjì ni, ó lè jẹ́ nuclear weapon, ó sì jẹ́ nuclear energy àbí nuclear program tó wà fún bíi development, bóyá wọ́n fi fẹ́ máa taná, wọ́n fẹ́ máa ṣe nǹkan tí ó wúlò fún ìlú wọn education. So ìkan wà fún ogun, ìkan wà fún ohun tí èsè ogun. Èyí tí èsè tógun yẹn, òun ni Iran ń develop education. Wọ́n ń lo nuclear power láti tanná education, wọ́n fi ṣe many things tó lè wúlò fún lò, òun ni Iran ṣe. Ṣùgbọ́n bá lè ṣe yún, ó ti súnmọ́ kó lè ṣe bọ́ǹbù náà. Ẹ wá gbé àjọ àtọ́kàtúlẹ̀ àlàmíyà, àwọn àjọ tó ń rí sí àwọn nuclear programs lágbàáyé, ẹni wọ́n máa sọ̀rọ̀ àwọn wọ́n wà lọ́rùn rárá tí wọ́n ń sọ gbogbo àná, wọ́n máa bí léèrè, kí ló tún dé tó fẹ́ ṣe yìí? Kí ló tó fi ń ṣe yìí? Mélòó ló ti tà jáde? Mélòó lẹ ti ní? Kí lẹ ti ṣe? Wọ́n monitor ram tí wọ́n monitor ẹlòmíì. Èyí náà dẹ̀ mọ̀ pé àwọn náà kọ̀ fún pé kò tí ì ṣe bọ́ǹbù kankan bẹ́ẹ̀. Kí ló tún tẹ̀ lọ jagun báyìí? Wọ́n ní ibi tí Iran develop dé, ní tí mo mọ̀ tí Iran ní ni pé wọ́n good chemistry gan. Kò sí country kan tó tó wọn níbi chemistry lágbàáyé. Wọ́n sì máa ní pé káwọn ọmọ wọn mú lọ gán lọ, wọ́n lọ máa ṣe research. Sọ́rí, ẹni tó bá fẹ̀sìn wọlé, Pé náà lòun ò fi ṣòṣèlú, wọ́n máa ń fẹ́ràn ìlú kódà ju ẹni tó kàn wò pé mo kàn like ìlú lásán lọ. Ẹ má jẹ́ pé ẹ̀sìn ló fi like ìlú, ló fi ń ṣòṣèlú, irú wọn àmọ́ gbádùn wọn, àwọn máa jẹ́ the best. Ẹlẹ́ẹ̀kejì, nationalist, àwọn Islamist àbáwọn onírìlíjọ́ tó ń fi ṣòṣèlú, àwọn náà máa ń dájú. Wọ́n máa ṣe èèyàn máa lè rí láìlè lórí ká pé ẹ̀sìn ní pátì yẹn fẹ́ fi ṣòṣèlú. Irú ẹ̀ ní tí ń bẹ ní Iran yẹn ẹ̀dígẹ́ nìsín. Even kan ní Malaysia, àwọn bọ́yà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn ni. Ẹ rí i pé Malaysia náà ti ń develop kan ẹgẹ́. Islamic country ní Malaysia, and then kì í ṣe pé Muslim nìkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí èsì Mùsùlùmí náà pọ̀ bẹ̀tẹ̀ sìn làwọn bọ́dà olóṣèlú yẹn fi ṣe kíni ẹ̀dígẹ́ nìsín. So tàbí àwọn kejì, àwọn náà ní the true nationalist. Kò sí Nàìjíríà, kò sí no politician Nàìjíríà. Àwọn nationalist tó pé wọ́n like ìlú, nítorí pé wọ́n like ìlú, wọn fi lọ ṣòṣèlú. Tó máa ń ṣòṣèlú báyìí, gbogbo nǹkan irú wọn, wọ́n fẹ́ pè wọ́n ní progressive. Àwọn progressive tó pé tí wọ́n bá ti dórí òṣèlú báyìí, tí wọ́n bá ti rọ́wọ́ mú báyìí, wọ́n máa develop ìlú ní nǹkan tó dáa, ẹ̀kọ́ ọ̀fẹ́, nǹkan kan hàn. Àmọ́ níṣẹ́ kò sí progressive mọ́, progressive ló kù. Everybody today, wọ́n rí tara ìlú rò mọ́. Ìjẹ́ ń pè ní progressive, òun náà wọ́n ń pè ní nationalist, làlá bá ń pè ní watoniyun, àwọn ìfẹ́ ìlú ń tiẹ́. Àwọn kan ìfẹ́ ẹ̀sìn, àwọn kan ìfẹ́ ìlú. So ní Iran, ìfẹ́ ẹ̀sìn ni. Ẹ báyìí tí nífẹ̀ẹ́ ẹ̀sìn, dandan kó nífẹ̀ẹ́ ìlú. Ní Israel náà, ẹgbẹ́ tó wọlé bẹ̀ náà, àwọn alákatakítí ẹlẹ́sìn ni, tó jẹ́ wípé ìtẹ̀sìn tí wọ́n dá lé lórí pé ẹ pa lágbára rẹ, ẹ pa Ìsìláàmù rẹ. Wọn ìfẹ́ sìn mi, kódà wọn ò fẹ́ Christianity. Wọ́n sọ, mo wo fídíò kan ní àárọ̀ yìí, wọ́n kàn rí Christian kan, wọ́n rí Christian kan nínú Israel, ọmọ Israel náà ni o. Wọ́n ní láti máa lé pé máa lọ India, nítorí pé sẹ́yìn pé gbogbo wọn ló nílùú tí wọ́n ti wá. Máa lọ India, àfẹ́ rí ọ́n bí Christian ni ọ́, Christian ni ọ́. Wọ́n ń bu wọ́n dà pé mo ṣe ààrẹ náà. Tẹ́yìn bá lọ àwọn péjì mi, ara àbí kẹ́ ẹ̀ bá ń bẹ̀. Wọ́n ṣe nìyẹn o. Wọ́n lè rí àwọn Christian báyìí lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì wọn kan ṣètọ́ sí wọn láwọn tó gbàjọba yìí o. Ẹgẹ́ kì í ṣe Muslim nìkan ni wọ́n yètí o, wọ́n yètí gbogbo ẹ̀sìn. Ṣùgbọ́n wọ́n good lóṣèlú pé kọ́ máa gààyàn, kọ́ máa tààyàn. Wọ́n sì good media, àwọn ló ní media, àwọn ló ní technology tó dáa jù lórí tó ń jẹ́mọ́ internet. Kódà wọ́n ìṣẹ́gbẹ́ Amẹ́ríkà níbi internet. Kílódé? Ìlú kékeré hùn ẹ wá ló ju Amẹ́ríkà lọ. Kílódé? Ẹ máa jẹ́ pé ní Israel, wọ́n kà wá bẹ̀ ń wá create country ni. Company wọn gangan tí wọ́n ní, tí wọ́n dálẹ̀ káàkiri àgbáyé, wọ́n á ní 1/5 ẹnu Israel. Yorùbá wòye ní tí Israel gangan fi ṣe agbára kò sínú Israel. Inú Amẹ́ríkà ló wà, lẹ́yìn náà Britain, lẹ́yìn náà no France. Ṣe ara àwọn company ńláńláńlá yẹn tí wọ́n ní, òun náà fẹ́ sponsor Israel. Àwọn náà ní Coca-Cola. Ọ̀dà sí Coca-Cola, Israel ni wọ́n ti ń ó yẹ kẹ́jì kẹ́jì. Àwọn náà ní Coca-Cola. Nínú ẹni tí ń sponsor Israel ju Coca-Cola jẹ́ kan bẹ́ẹ̀, Pepsi jẹ́ kan bẹ́ẹ̀, 7 Up jẹ́ kan bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ kẹtẹ́ máa ń mu tí ẹ̀ lè fi ilẹ̀ láyé yìí hùn, àwọn Israel lè máa ṣe. Lámọdé náà ìtumọ̀ ìjọba pé mọ́kà, àwọn náà ní gọ́ọ̀gù ẹ̀ every year ló fi jẹ́ pé gbogbo àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn tí wọ́n ṣe Muslim gan tó pé Christian ni wọ́n ní, àwọn gan pariwo pé ẹ kò gbọ́dọ̀ fìyà jẹ Palestine, àmọ́ wọ́n fìyà jẹ Israeli. Ẹgbẹ́ tí wọ́n fẹ́ rí Israeli níbi máa fìyà jẹ Arab àbáwọn Mùsùlùmí, òun lọ wọlé báyìí. Intense campaign wọlé ni pé Israeli o, tí àwọn Macron tó ń support o, ó ti kó bá country àwọn. So káyọ̀ kan ṣe sùúrù díẹ̀ ni France padà máa support. Ṣùgbọ́n France ti ń bẹ lọ́wọ́ yìí tí èdìbò, tí president èdìbò, òun gangan ń ṣe mọ̀nàfíkì ni. Wọ́n mọ̀ pé house lè bínú sí òun anytime torí àwọn ti lose house, but òun lòun ní ministry, òun lòun ní ministers, àbí wọ́n ẹ̀sẹ̀ dìbò president ni. Ẹ̀tí kẹ́ẹ̀tì ò bá mi. So lọ́yẹ́ kí president France kọ́ máa ṣe mọ̀nàfíkì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láìpẹ́ ó wà pẹ̀lú àwọn Palestinian, ṣùgbọ́n ní ìsìn wọn tó ti dúró ti Israel, torí pé gbogbo gàgà ṣe wà, nǹkan gbọ́dọ̀ ṣe àwọn ọmọ Israel tí ń bẹ́nu country. Wọ́n ní àwọn company ńlá sẹ́yìn pé tẹ́yìn bá fẹ́ dìbò, àwọn company ńlá ńlá làwọn olóṣèlú ló máa ń lọ rí bá pé kí wọ́n sponsor bù àwọn, àbí ẹ ti gbàgbé? Wọ́n máa lọ bá wọn, àwọn àmọ́ wọn, wọ́n lọ rí bá wọn. Kódà wọ́n lọ bá wọn embassy kọ̀ọ̀kan pé tí n bá wọlé, contract tá a bá ń ṣe ní ọ̀dọ̀ wa, a máa gbé fún yín. Ẹ ti gẹ́ni sìn. Tàbí wọ́n lọ bá wọn company ńlá pé tí n bá wọlé, máa gbé contract fún ọ, máa wọlé igbá tàbí máa wọlé àwò. Ẹ ti gẹ́ni sìn. Wọ́n lọ bá wọn. Ó ti gẹ́ni sìn. Sẹ́yìn pé tẹ́ lọ rí bá wọn, ó lè influence òṣèlú ẹbí.
Irú àwọn tẹ́ àmọ́ báwọn ọ̀pọ̀lọpọ̀ wá wà náà company ńláńlá báwọn tó yẹ pé wọ́n máa influence ta ló ń darí, tó yẹ pé Israel ló sì kíni o ló ní wọ́n. Ìyẹn ní Israel fi ń darí gbogbo kíni o, gbogbo àgbàlá yìí. Ìparí ẹgbẹ́ o, ìjà wo ní ìṣẹ̀lẹ̀, bó wọ́n ṣe ń jà? Èèyàn ti kú gan. Iran lèèyàn ti kú jù torí orílẹ̀-èdè Iran ọ̀fẹ́, ṣùgbọ́n èèyàn tó kú ní Israeli àti ní tí Israeli lùsì tí ò tí ì pọ̀sẹ̀ kan níjọ́ tí àwọn Lárúbáwá tán kóra wọn jọ papọ̀, gbogbo Muslim world tó kóra wọn jọ pọ̀ tí wọ́n bá Israeli jà, wọn àríwú ẹ̀rí ẹnìkan attack Israeli tó bí Iran ṣe attack ẹ̀ láàrin ọjọ́ péréte yìí tí ò ju bíi márùn mẹ́fà lọ. Oṣù tán attack tí Israeli bá pàdé, Israeli ló bẹ̀rẹ̀ ìjà, attack tó wá bá pàdé lọ́dọ̀ Iran kò expect ẹ̀. Kódà Amẹ́ríkà gan expect ẹ̀, torí bọ́n ṣe plan wọn ni pé ìwọ Israeli lọ bọ́ǹbù Iran, àwọn ò fún lẹ́ẹ̀mọ́ débi pé kò sí ní tí ó ṣe. Wọ́n àwọn dẹ̀rù bí Iran ní nǹkan ìjà tó pọ̀ tó yìí ti ń lò lọ́wọ́ báyìí. Wọ́n mọ̀ pé yọ lọ attack, ṣùgbọ́n wọ́n làwọn ò lè lọ. Kí ló tó fi lè lọ? Missile tí Iran ní, gbogbo ibi tí wọ́n kó nǹkan wọn sí ní Middle East tí wọ́n ti ń rí owó jù ní ìsìn, àwọn country tí wọ́n ń rí owó lára wọn àti àwọn military base tí wọ́n fi síbẹ̀, especially America, Iran ní agbára àti destroy wọn. Ìgbà tí Yemen lásán tó bá ń bá America fà lórí odò wọn Red Sea, tó fi di pé Amẹ́ríkà àti Yemen jọ ń agree pé ọ̀dà ẹ má jà bára wa jà mọ́ ẹgbẹ́ yẹn, torí Yemen ní ship Amẹ́ríkà kò gbọdọ̀ kọjá, anything Amẹ́ríkà wọn fẹ́ rí, ṣùgbọ́n wọ́n jọ parí rẹ̀ nítubí nùbí. Kò yẹ kí Amẹ́ríkà wò ó pé ìwọ Yemen ó lò sí olólùtòsí jù láàrin gbogbo lábá báyìí lérí àyẹn, kò sẹ́ni tó tòsí tó. Ṣùgbọ́n wọ́n ní missile, wọ́n ní ballistic missile, advanced one, ọ̀nà ń lò ní tí wọ́n bá ní Iran ni o. Wọ́n fẹ́ bà nuclear program wọn Iran jẹ́, wọ́n dẹ̀ fẹ́ change government member, Islamic government member, wọ́n fẹ́ change. Wọ́n láwọn ọmọ tí wọ́n lè fi rọ́pò mẹ́ nùra. Wọ́n ti pé ọ̀pọ̀lọpọ̀ wọn wá pé wọ́n wà nítòsí, pé táwọn bá ti destroy ìjọba tí ń bẹ níra wọn, àwọn wà á back wọn kán gbàjọba. Irú bọ́n ṣe bàjọba jẹ́ ní Libya táwọn ọmọ wọn ẹgbẹ́ nìsín, àwọn náà ni ẹni tẹ́ pè ní Khalifa Haftar ní Libya. Washington ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbà tó kù díẹ̀ tí wọ́n lé Gaddafi lọ ni wọ́n ti ń prepare rẹ̀ pé kọ́ máa communicate ilé. Wọn náà ti ń bá àwọn general kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé wọ́n wò jọba Gaddafi o. Nígbà tí wò tán ẹjọ́ tó general lòun náà, ṣùgbọ́n ṣe wò jọba Gaddafi báyìí, wọ́n gbé kúrò ní Washington lamẹ́ríkà, wọ́n gbé wá sí Libya, wọ́n fún lówó, wọ́n fún support. So òun náà wà ní ẹni tí ń da Libya gùn báyìí, tí ó jẹ́ kí Libya ò sinmi lẹ́yìn ikú Gaddafi. Wọ́n máa destroy Gaddafi nítorí irú òní tí ń ṣẹlẹ̀ ní óyé. Wọ́n fẹ́ ṣerú ẹ̀ fúnra náà, ṣùgbọ́n Iran ó ní people support. Ṣẹ̀pọ̀ àwọn aráàlú wọ́n rán sí ìjọba àbí ní Egypt, aráàlú ní bàjọba jà wọ́n kì í ṣe pé nígbà lọ́pọ̀lọpọ̀ àwọn revolution yẹn, kì í ṣe pé àwọn Amẹ́ríkà lọ dálẹ̀, ṣùgbọ́n wọ́n lo chance ó jẹ́ ìsáwọn lọ dálẹ̀. Àwọn yẹn kàn bínú pé àwọn fẹ́ àtúnṣe, àwọn Amẹ́ríkà ń tọwọ́ bọ̀. Ibi tí wọ́n bá ti la ìbọn lọ, àwọn Amẹ́ríkà tọwọ́ bọ̀ ni. Ibi tí wọ́n bá ti la ìbọn lọ, a jẹ́ pé ìbínú aráàlú lásán iná nìṣẹ̀lẹ̀ mẹ́, kò sẹ́ni tó lè stop ẹ̀. Ó jẹ́ ṣùgbọ́n tí a bá ti rí tó làbọn lọ bí Syria, bí Libya, bí Yemen, àwọn foreigners kìíní wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n fẹ́ president mu. So ní kò jùlọ gbà tán dé Iran ní àárọ̀ Jímọ̀ tó lọ, wọ́n ìbẹ̀rẹ̀ àṣùbà bọ́ǹbù ìdáhùn, 200 Israeli warplane ló ṣí kúrò ní Israeli láti ọgbàna Iraki, ọgbàna Jordan, ọgbàna Syria, wọ́n á lọ bombard. So tẹ́ pé tẹ́ bá rí Iran rè, so Israeli rè, Israel máa mú fún bí Israeli ní gbogbo bíbá West Bank rè. Ẹ wo Yemen bí Yemen máa ta missile láti bí báyìí lọ sínú Israel, yóò ta láti bí about 2,000 kilometre. Ẹ rí i pé ó jìnnà àbí? Bẹ́ẹ̀ náà ni àwọn akẹ́kọ̀ọ́ sọ pé 177, 1,777 kilometre níbẹ̀ láàrin Iran, ṣùgbọ́n ẹ máa rí láti bí tí wọ́n ti yin missile 1,300 Ní border yìí, border Iraq yìí, 1,300 ní tẹ́ bá sún 1,400. Ṣùgbọ́n kápẹ́ láti Tehran ní Tehran ló lè máa jẹ́, àbí ibi tó jìnnà ló lè máa jẹ́ bí 1,770. Ẹ ti gẹ́ nísìn. So Iran ló dúró ń bì. Ẹ wá wo country tí ń bẹ láàrin Iran wọn, Israel rè, West Bank rè. Ló fi jẹ́ gbogbo missile tí Iran ta wá tí ń wọnú Israel, àwọn ọmọ Palestine ń parí, wọ́n ń jó ni, tínú wọn ń dùn, orí wọn báyìí ni wọ́n gbà kọjá. Ìyẹn gẹ́gẹ́ kọ́ jẹ́ kó ká sọ pé ogun láyé lónìí, ogun àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn onílàkàyè àtàwọn tí wọ́n good technology, àbí ìnáà ṣe káfá máa lérí pé ń sàpá ọ́, ń sàtí àṣẹ ọ́, ń yọ wéré ọmọ ìyàgbẹ́ nílé ọkọ lórí mímbàrí àwọn arìnrìnú kéèyàn yin bọ́ǹbù láti rí àyè. Ìkejì ni pé ó lójú bàálù tó lè kó nǹkan ìjà lọ́wọ́ tí ó wà rìn 1,700. Ẹ̀ mọ iye hours tí wọ́n fi ń rìn láàrin Iran sí Israel ní 28 hours ni. Tí Iran bá sì yin missile rẹ̀, tó bá yin missile láti bíbáyìí, láti border Iraq, sẹ́gbẹ́ Iraq rè, tẹ́yìn bá fẹ́, tí Israel bá fẹ́ gbéra, yóò kọjá ní West Bank, yóò kọjá ní Jordan, tàbí kó lọ gba Syria ń bí, yóò kọjá lórí Iraq. Óyé àwọn kọ́dà àwọn Kuwait náà máa ń rí ṣòbí tí wọ́n gbà kọjá nù. Saudi Arabia rè. Ṣùgbọ́n àwọn tó ní border pẹ̀lú Israel, tí Israel ò gbọ́dọ̀ mọ́ gba border àwọn kọjá lọ bára wọn àbí dáa, kò ṣeé ṣe. Tó bá ní kó wọn gba ọ̀nà Turkey, Turkey ó bomb ẹ̀ ni, Turkey ọba agree. Ṣùgbọ́n wọ́n ti destroy Syria. Gbogbo nǹkan tí Syria ní tó lè jàjà orí òfurufú, Israel ti bàjẹ́, ó sì ń bàjẹ́ di, ó sì ń bàjẹ́ lọ́dún mo ṣe sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ àwọn tí wọ́n wà ní orí omi, tí wọ́n ń sọ border orí omi ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀, Israel ti bà gbogbo ẹ̀ jẹ́. Tó ti bà yé Syria jẹ́, tó lè gba orí Syria kọjá. Ó ti bà yé Iraq náà jẹ́, ó lè gba orí Iraq kọjá. Ó ti ní nìsín kò bá yé Jordan jẹ́, ṣùgbọ́n Jordan ò ní nǹkan kan tó lè stop bàálù Israel, especially ìtẹ́pè ní F-35 warplane, tẹ́pè ní F kíni o, 35. Òun ló advance jù ní gbogbo area yìí, kódà lágbàáyé gan. Gbogbo àwọn alábá tẹ̀rí Saudi Arabia, Egypt, gbogbo wọn pátápátá ni wọ́n ń tọrọ pé kí Amẹ́ríkà ta bàálù fáwọn ọmọ kò sí tọ́jọ́ wọn ò lè tàfẹ́ nìkankan tó wá jẹ́ Muslim country àbọ̀jẹ́ Arab láìláì lágbàáyé. So kò Iran gangan kò ní F-35. F-35 tó bá dé sánmọ̀ yín, tó bá dé sánmọ̀ yín, ó lè disappear tẹ́ẹ̀nì rí, yóò sì máa attack. Èkejì, ó lè lo hours tí ó fi dúró lókè. Ó sì ó ní tí bẹ́ẹ̀ lára rẹ̀ ó kọjá gbogbo tí country yòókù ń lò. F-16 wà. Ọ̀pọ̀lọpọ̀ country lágbàáyé kò ní ju F-16 lọ. F-35 advanced warplane ni ẹ̀sìnkẹ́nsìn àbí fighter jet tó ní agbára. Òní Israeli kó 200 lọ́lọ́ fi bombard Iran. Kí á ní Iran fi gbìjà ara rẹ̀? Àwọn missile kan náà ń bẹ tó yẹ pé sẹ́kẹ̀lẹ̀ wọ́n pè air force àbílẹ̀ ń pè air defence tí wọ́n rà á, Iran ti rà á lọ́wọ́ China àti Russia. Ìtọ́pọ̀jù ń bẹ Russia ni. Òun náà ni àwọn Iran náà fi ń jábàá lu Israel. Àdẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní tí ń surprise àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Iran ti já 28 fighter jet Israel, ó sì mú àwọn kan láàyè. Sẹ́ẹ̀rí tí wọ́n fi hún Iran gangan kì í ṣe EFCC yẹn? Wọ́n ń pe àjọ kan ní Mossad. Sẹ́wọ̀n tẹ́ pè ní Mossad? Mossad ní Israel Intelligence Agent. Gbogbo àwọn advanced country máa ń ní Intelligence Agency Center, Intelligence Agency Center ẹgẹ́sẹ̀ tí Amẹ́ríkà náà pè ní CIA, Central Intelligence Agency. Amẹ́ríkà ní òun ló advance jù, torí wọ́n ń sanwó, wọ́n ń rán yànṣẹ́, wọ́n ń lo àwọn èèyàn lágbàáyé. Ó kéré tán 11 million. Ẹni tí ó sì gbowó tó kéré jù nígbà 200, ẹni tí $200 ní ìsìn, èló ni ní náírà?
300 plus.
Bíi ₦300,000. Ó fa ₦300,000 kí wọ́n máa san fún yàn. Òun wá lówó tó kéré jù táwọn intelligence agent ń gbà. Irú ẹ̀ tó pa àfàtọ̀ dáhámà sílẹ̀ ní around bíi 2004, $200 lówó rẹ̀. Ẹ tó fún ẹ ní information bí wọ́n ṣe pa Ẹni tí ń kọ́ lu iṣẹ́ pé bàbá ti lọ mọ́sálásí, yóò sì jáde lásìkò báyìí. Agent ni tó wà nínú Palestine. $200 ní nígbà wọn lówó salary ẹ̀. Àwọn kan bẹ $1,000, àwọn kan bẹ 2,000, kódà àwọn kan bẹ $40,000 lówó wọn, torí wọ́n ń lo president, tí president gangan country kan tí ń ṣiṣẹ́ fún. Mi ní sọ ẹnìkan torí ẹni ẹ dá pọ̀ sí gbogbo wa, but agent ni tó lówó tí ń gbà lọ́wọ́ CIA. Wọ́n kàn máa fún ẹ ní information lú ẹ̀ àti ibi tí kìbí tí wọ́n fẹ́ ràn sí president. Mo lè ka èèyàn mẹ́ta tó jẹ́ president tí ń gbowó tí òun tó ń gbọ́dọ̀ dìnnà, kò gbọ́dọ̀ dìnnà. So ṣe á rí intelligence agent yẹn, wọ́n fi build the country tí wọ́n kàn lè jẹ gàba lórí ẹlòmíì, kí country wọn lè jẹ́ the best. Sáwà Nàìjíríà náà ní, a ní Nàìjíríà ní gbogbo country ni wọ́n sábà sọ pé òun ò ní sójú ẹnìsìn. Gbogbo country ni wọ́n sọ pé òun ò ní, torí country ẹ padà rí pé kí ni sẹ́yìn wọ́n máa ṣe research, wọ́n máa ṣe research gbogbo nǹkan tó lè jẹ́ kí country yẹn advance. Ẹgbẹ́ sẹ́ number one. Number two, wọ́n máa monitor kí làwọn challenges to face a country, kí sì ni solution. Wọ́n tún máa monitor kí làwọn nǹkan tó fẹ́ wá láti ta láti wá attack kí ni o country. Wọ́n máa monitor gbogbo ohun tí country ń ṣe, ibo láyé fẹ́ wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ gbé síwájú wọn. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. Wọ́n lè sọ fún yín pé ìjọba tí ń lọ yìí, ẹ ṣe research lé lórí, kí ló lè gbé ṣubú. Wọ́n lè sọ pé ìbò tá a dì nígbà tí ń bọ̀ yìí, kí la fi lè wọlé àbí kí la fi lè mọ́ wọlé, àbí tẹ́nìkan bá defeat wa, kí ló fi lè defeat wọ́n? Ní tí wọ́n bá sọ kó tó lè change, over 90% ni ó. Wọ́n good ní ìrònú, wọ́n good ní research, wọ́n good ní àti develop oríṣiríṣi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ weapon àtàwọn nǹkan technology tẹ́lòmíì kì í ṣe weapon àmọ́ ní ń tà. Ó yé nìsín, àwọn tó ń pè ní intelligence agency nù. Àwọn intelligence agency Israel wá rí apààyàn làwọn. Kí ló dé? Torí pé ibi tí wọ́n ti fẹ́ lọ dìde òun, bẹ́ẹ̀ bá pààyàn, kẹ́ ẹ pààyàn tí mẹ́mẹ́ ẹ̀yin ò lè dúró ńbẹ̀. Èèyàn kan ti dúró ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà fi jẹ́ apààyàn. Kí ẹ bá pààyàn wọn ní wọ́n lọ sí. Ṣùgbọ́n bá ń kọ́ secretariat wọn, ọ́fíìsì wọn, nǹkan wọn tí wọ́n fi build country wọn lé lórí, ní tí wọ́n á sọ nìyẹn. Wọ́n dẹ̀ file àwọn issue yẹn sí kóòtù, wọ́n win ni o. United Nations tí èsì kóòtù tó jẹ́ àjọ àgbáyé, òfin rẹ̀ ni pé ẹni àwọn ọmọ Palestinian tí Israẹli wọlé wọn, dandan nìkan padà sílé wọn, kẹ́ẹ̀dẹ̀ sanwó gbàmọ́bìnú. Ìdájọ́ ilé ẹjọ́ àgbáyé tó pa àwọn Christian náà lọ dá o, ó ní wípé gbogbo tí wọ́n ń pè ní Israẹli, ń tọ́pọ̀ jù ní Israẹli orí ilẹ̀ àti ilé onílé ni wọ́n dá lé lórí. Anytime làwọn onílé wọ́n lè padà sáàyè wọn, kí wọ́n sì bá wọn kọ́ padà, kó tún wá san owó gbàmọ́bìnú, and ẹlẹ́bì ní Israẹli ó jẹ̀bi. Ìyẹn lọ́ba pé Israẹli bẹ́ẹ̀ ṣe rí òun, wọ́n ń camouflage ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àdéhùn táwọn orílẹ̀-èdè fi ń bára wọn ṣe lágbàáyé, kò tọwọ́ bọ̀ torí criminal ni. Tí èèyàn bá fẹ́ develop lórí ilé ńlẹ̀ ṣe pé intelligent agent rẹ̀ ó yẹ kó wà fún dáadáa ìdevelop àwọn nǹkan báwọn country míì ṣe ń ṣe. Òun ò gbọ́dọ̀ má mú kéèyàn expert lórí bí èèyàn ṣe máa pààyàn mọ́ tiẹ̀, torí pé ọ pààyàn kó ń bí kan, ó lè kó ń bẹ́ẹ̀ lówó fi gbé tiẹ̀ kalẹ̀. Tó àwọn máa pààyàn jù lágbàáyé, kò dẹ̀ síbi tí wọ́n ti lè pààyàn. Àwọn afá ńlá ńlá wọn ti pa wọn, torí pé àwọn bàbá wọn ní Israẹli gan, àwọn gan pa ànábì ọlọ́sẹ̀ mọ́ ànábì yáyà, wọ́n rẹ̀ mọ́ gi. Ìyẹn nígbà tí ń sá fún wọn tó fẹ́ pa, lọ́ba bá igi sọ̀rọ̀ pé wọ́n gi ọ̀wà bò láti rí igi bá la pẹ̀lú àṣẹ Ọlọ́run, igi lanu fún wọn wọnú igi. Wọ́n mọ̀ pé ọwọ́nú igi wọ́n kàn 100 million Red Indian tó ìpá àwọn gangan náà ní Amẹ́ríkà, wọ́n pa wọ́n ni wọ́n fi dá wọ́n fi àwọn kan fi kó ara wọn wá láti bí irú Spain, láti bí irú Britain, wọ́n kóra wọn káàkiri. Àwọn náà ń jẹ́ Amẹ́ríkà ṣe ń gbà pé àwọn ọ̀tá, àwọn onímọ̀ sọ̀tà nù wọn sẹ́yìn tó bá ti láì kọ́ máa jẹ̀gàba lórí dúkìá dúkìá, ìyẹn ti belong sí another school of thought tí ò ní nǹkan sí pọ̀ mọ́ Jésù. Ẹgbẹ́ ẹ̀sìn yẹn ni pé political school ni, kì í ṣe religious kí ni o. Wọn tí wọ́n dọ̀rọ̀ wọ́n jẹ́ Christian, ó yìí sì fún wọn kí wọ́n lọ join political kìíní yẹn, kí wọ́n máa sọ pé Christianity náà ni àná pè ní crusade. Kò sí nǹkan tí ń jẹ́ crusade nínú ẹ̀sìn Bible àbẹ́sìn Jésù. So àwọn Christian gangan tó jẹ́ èèyàn wa, Àlùkùránì sọ pé òun ò ní bọ́ ọjà, òwò náà sì bọ́ ọba ọjà, kẹ́ máa ṣe dáadáa sí ẹ. Ṣùgbọ́n ètò bá bọ́ ọjà tó lóun ọgbàlẹ̀ rẹ, má gbà fún. So a gbọ́dọ̀ hate Christian, àyàfi tó hate wa tó fẹ́ gba dúkìá wa. Wọ́n jẹ́ Muslim náà ló bá hate ẹ ló fẹ́ gba dúkìá rẹ̀, má gbà fún. Ànábì ló sọ bẹ́ẹ̀, ó ní a má gbà.
Ṣùgbọ́n ìran méjèèjì ló wà. Irú àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ àti máa jẹ gàba lórí dúkìá èèyàn, wọ́n ti lẹ̀ pọ̀ máwọn Júù báyìí o. Àwọn náà pè ní Christian Jew. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní darí òṣèlú Amẹ́ríkà lónìí. Ìyẹn lọ́wọ́ tó pé Amẹ́ríkà, wọ́n máa ń bá kì í sell 100 kí ni o percent. Tí wọ́n máa ń tàn wá lókù 100%, ibìkan náà wọ́n máa ń kí ni tọ́lá. Àwọn Christian ti ń bẹ lamẹ́ríkà, Christian Jew ni. Tẹ́ bá rí Christian gidi, kò lè ní nǹkan kan tó fẹ́ wí tí ó fi hate Muslim. Tẹ́ bá ti rí tó hate Muslim, ó ti belong sáwọn àwọ̀ ayé àbí ideology àwọn awo kíni o ayé. Àwọn awo ayé yẹn ni wọ́n ń darí Amẹ́ríkà lónìí, àwọn náà sì ń darí àgbáyé, àwọn náà ń kógun ja gbogbo òlù káàkiri. Ẹ má gbàgbé o, bókù ṣe ń sùn ní Iran lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti sùn kọjá ní Iraq o. Over 2 million ará Iraq náà pa, wọ́n sì pa president wọn. Òkú sì tún ń sùn ní Libya dìsìn kọ̀ọ̀kan dàbí ìgbà tó bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n láàrin bí ọdún kan, Ọlọ́run ló mọ iye ará Libya tó kú. Libya ti wọ orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀karùn lágbàáyé tó lówó jù, ṣùgbọ́n lónìí tí mo ń sọ̀rọ̀ yìí, bóyá tí ọba tún ti burú sí, Libya tó jẹ́ pé nígbà tí Gaddafi wà ń bẹ, ipò karùn ló wà lágbàáyé ní ẹni tó lówó jù, 37 ló wà bẹ́ẹ̀. Wọ́n ti bẹ economy ẹ̀ jẹ́. Ó jẹ́ nìsín. So àwọn ọ̀tá yìí, wọ́n sì ń sọ̀tá ẹ̀sìn nù. Mo sì sọ kíní kan fún yín, mo ní kì í ṣèjà láàrin Christian àti Muslim. Anything crusade, kì í ṣe Christian ló ní. Àwọn olóṣèlú tí wọ́n fẹ́ colonize ìlú ń lù, àmọ́ Christian ni wọ́n. Àwọn ni wọ́n build ideology nke wọn ò ẹ̀ lè rí inú Bible láìláì. Ó ti àwọn ni wọ́n ń pariwo crusade, kì í sì ṣe pé ẹ̀sìn rán wọn, ṣùgbọ́n personal interest wọn, olówó ni wọ́n, ajẹgàba lórí dúkìá dúkìá ni wọ́n. Bí kí wọ́n máa jẹgàba lórí dúkìá dúkìá náà, wọ́n máa fi lówó lọ. Àwọn ni wọ́n ní gbogbo báǹkì rìbá. Ó ti nìsín. Christian gangan ò ní báǹkì, kò sí inú ìwé rẹ̀. Ó ti nìsín. Christian ẹ̀ ṣe ìsìn inú church. Ṣètò wá jẹ́ pé normal Christian ní tí èsì àwọn Christian tuntun tí wọ́n dá lẹ́hùn nítorí àti jẹ gàba lórí ayé àti jẹ gàba lórí àwọn Christian gan, kò lè bá yín jà. Ẹ̀yin kò lè rí nǹkan tí ó ṣe tí ó fi bá yín jà. Muslim ní ọtí ọ̀dà, ṣé Bible náà sọ bẹ́ẹ̀? Àwọn Christian tó wájú original, wọn ní mutí, wọn sì ní promote ẹ̀. Ọtí tí wọ́n ń tà jù lágbàáyé lónìí, àwọn company tó pa Christian ní control rẹ̀ ní sáyẹn wá belong sí. Ó gbọ́dọ̀ yàn jẹ́, ó gbọ́dọ̀ pààyàn. Bí Muslim sọ pé ó gbọ́dọ̀ pààyàn ní, Bible náà sọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ mutí, Muslim sọ bẹ́ẹ̀ nù, Kùránì sọ bẹ́ẹ̀ nù Alukurani, àbí Bible náà sọ bẹ́ẹ̀? Abẹ́ẹ̀kọ́ ni? Ó gbọ́dọ̀ pààyàn, Kùránì wí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ ṣe ṣìnà, Kùránì wí bẹ́ẹ̀, Bible náà wí bẹ́ẹ̀. So àwa àti Christian tó bá jẹ́ original àkèsí and problem. Ṣùgbọ́n today, àwọn tó ń control ayé lónìí tí wọ́n pera wọn ní Christian, àwọn tó belong sí school of thought ti jẹgàba lórí dúkìá dúkìá ni. Ìyẹn ní ó fi jẹ́ pé kò lè sọ̀rẹ̀ láàrin wọn àti Islam, torí tí Islam wá fún ni àti ṣàánú gbogbo ọmọ ẹ̀dẹ́ èèyàn. Èèyàn wa, ogun tí ń lọ yìí, ogun àgbáyé ni. Ìyẹn tí wọ́n máa pè ní Third World War. Wọ́n ti jà àkọ́kọ́, wọ́n ti jà kejì, ẹlẹ́ẹ̀kẹta wọ́n fẹ́ start. Bó ṣe ń wà wọn, ó ní nǹkan ṣe pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ ní Ukraine. Torí ẹ máa gbọ́ ní pilot yẹn tẹ́ ẹ máa pè ní drone, àbí drone ẹ̀ Iran tí Iran ṣe, ó kó fún Russia kó fi attack òun náà fi ṣòṣèlú. Nígbà tí Iran náà wà ń jà lọ́dọ̀ ẹ̀, ṣe sẹ́kọ̀ọ́ yẹ kí á dúró kó dúró ti Iran ní nuclear weapon. Russia jẹ́ kan. China dúró ní pé bàbá fẹ́ ní ó ní náà nù ó lẹ́tọ̀ọ́ àti ní nígbà tẹ́yìn náà tẹ́yìn òkú náà sí kíni. Ṣùgbọ́n Russia wọ́n ní kódà kíra òní kíra bá fẹ́ ní gbogbo weapon yòókù, òun ó support ẹ̀, ó dẹ̀ mọ́ support Iran, ṣùgbọ́n nuclear bomb kíra wọn mọ́ ni. Ara gbogbo àwọn nǹkan yẹn ló ràn Israel lọ́wọ́ àti Amẹ́ríkà lọ́wọ́ tí wọ́n fi ń fìyà jẹ àwọn tí wọ́n ń fìyà jẹ. Ẹ má gbàgbé o, Iran wọ́n ti sí ojú wa síbẹ̀ yìí o. Ṣé á gbàgbé Gaza ni tí wọ́n máa pààyàn lọ́n Gaza? Èèyàn tí ń kà ní Gaza ní sí tún súnmọ́ 60,000 tí wọ́n ti pa. And then ẹ máa gbọ́, wọn ò ka àwọn tí wọn ò rí mọ́ o. Àwọn tí wọn ò rí, Ministry of Health ní Gaza sọ pé wọ́n lé díẹ̀ ní 10,000. Wọn ò dẹ̀ kí n sí pé wọn ò ti confirm kú wọn, ti mọ̀ pé wọ́n kú, àmọ́ bí wọ́n wà, wọn lè débẹ̀ torí wọ́n wó lélẹ̀ yẹn lórí ni. Àwọn bọ́ǹbù kan bẹ tí sẹ́ẹ̀lì ń lò, tí wọ́n bá jù sí ilé alájà tó ga, yóò wú ilẹ̀ ni, yóò wú ilẹ̀ abẹ́ ilé báyìí wọ́n máa jù sí, yóò wá wú ilẹ̀ lọ, ilé yẹn wà wọlé asèkì ilé yẹn, ọmọ awọlé lórí iná wọn fi pa Hasan Nasrallah olórí Hezbollah. Ó wú upcheck tí Hasan Nasrallah wà tábà sì ń ka story ẹ̀, á kà tó 10 Àbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ọ wálẹ̀ lẹ́ẹ̀kan náà ni yóò wọ ẹlẹ̀ báyìí, yóò gbọ́n jíjìn nìyẹn. Gbogbo ilé yóò wò ó, gbogbo ẹ̀ tí wọ́n ń bẹ́ẹ̀ nù ẹ̀ yóò pa mọ́nú ẹ̀. Bọ́ǹbù burúkú ló ń bẹ lọ́dọ̀ wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ bọ́ǹbù yẹn lòfin àgbáyé sọ pé kí wọ́n má máa lò láàrin ìlú, torí kì í destroy ibi aránṣẹ́ lásán, yóò tó destroy àwọn ilé tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, yóò sì pa ẹni tí ọ̀sẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa lò láàrin ìlú, ṣùgbọ́n àárín ìlú ní Israel ti máa lò. Ibẹ̀ náà ni títí ń lò ní Iran lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tí Israel ṣe, gbogbo èèyàn lọ́mọ lágbàáyé pé òun lọ́lọ́ rè attack kíni o, Iran. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Iran náà ti ń múra rẹ̀ lẹ̀. Ní nǹkan bí ọdún bíi 20 years sísìn, mo gbé rédíò lọ́wọ́, mo á ní àwọn ọmọ kọ̀ọ̀kan sẹ́mi lọ́dọ̀ mi wá gbọ́, ẹ̀ á máa gbọ́ lù tí wọ́n máa fi jí wọn ní ẹ̀yìn Iran. Sẹ́mi tí Iran máa fi jí wọn? Wọ́n ní gbáà, gbogbo rédíò wọn ni ó gbáà gbáà gbáà, alharbu qadima. Gbogbo rédíò yọ lùlù gbíì gbíì, alharbu qadima. Kí ló túmọ̀ rẹ̀? Ogun ń bọ̀. Ogun tí Iran ń wí láti bí 20 years tẹ́mi máa ṣe rédíò tí mo máa tá a máa gbọ́, mo máa fi sọ pé wàá gbọ́, yóò ó ti di bí 7 láti gbé sí Iran. Àwọn rédíò tí ń sọ lábá wọn ní tí wọ́n wí nù, alharbu qadima, ogun ń bọ̀, ogun lóde. Tọ́lá náà mọ̀ pé wọ́n bá wọn jagun torí Islamic country wọn ò fẹ́. Wọ́n fi ilẹ̀ láàrin ọdún 10 wọn wò. Ìgbà tí Mursi dìbò wọlé, wọ́n mọ̀ pé Mursi ó lo sẹ̀ríà, yóò tán Iran, yóò tán Egypt padà sí Islamic country tí ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ara tí wọ́n fi colonize gbogbo Muslim country nù. Gbogbo Muslim country tí wọ́n ń tẹ̀ lánàá bí 57 ní á. Ibi tí Mùsùlùmí ti jẹ́ majority, 57 ní á. Wọ́n sì colonize gbogbo rẹ̀, wọ́n wá kó ẹyọ kan tí ṣe Saudi Arabia. Saudi Arabia nìkan ni wọn ò colonize. Kí ló dé? Saudi Arabia bá wọn jókòó lórí tábìlì pé ẹ má kó ọmọ ogun wa, ẹ má gbàlú wa, kí lẹ fẹ́ ká ṣe? Wọ́n ní nǹkan àfẹ́ kó sẹ́ni pé kó yọ̀ǹda gbogbo àwọn Muslim country, kó má dà sọ́rọ̀ wọn, káàlà wà láàrin òun àti wọn, àtàlà orí ilẹ̀, àtàlà orí ọkàn. Saudi Arabia ni bàbá gbogbo wa, àmọ́ nǹkan tó rí ó ṣe wá ní ìsìnkà àdá ṣe. Kí ló dé? Òfin tí wọ́n fún un lòun náà fi exist. Mo rò bẹ́ẹ̀ gbọ́rọ̀ mi yé. Òfin tí wọ́n fún un nìyẹn. Ẹni tó sì gbà, bàbá tó wá lá 1965, wọ́n pa 1975. Kí ló dé? Bàbá yẹn dìde, ó wá fẹ́ dá Saudi Arabia padà pé kó jẹ́ heart of Muslims, gẹ́gẹ́ bí ṣe pé bẹ́ẹ̀ ni kíbla wa. Ó wá ń gbìyànjú, òun ló dá rọ́bìtọ̀ lẹ̀. Ìgbà tó ń jẹ, ìgbà tó ń darí Nàìjíríà ní sí igbákejì rẹ̀ tó Nàìjíríà, ibẹ̀ ni Muslim ti pọ̀ jù láfíríkà. Number 4 sí Nàìjíríà wà lágbàáyé. So Nàìjíríà nílẹ̀ Haúsá lẹni tí ń ṣe igbákejì rẹ̀ ti wá. Ìyẹn náà fi mójútó Nàìjíríà náà pé Nàìjíríà gbọ́dọ̀ ní Islam. Tọ́lá ìlú ní Islam wọ́n máa pariwo year 2000 for Christ. Gbàtó di year 2000, sẹ̀ríà lọ́jáde wá láti north abẹ́ẹ̀kọ́ ni wọ́n tún ń pariwo, wọ́n tún múra náà nísìnyí. Wọ́n sáré pé Islam sáà ń ba nǹkan àwọn jẹ́, torí wọ́n máa focus àwa ń bí ni ó sì láwọn tí wọ́n rántí à wọn ni wọ́n sọ wá dídàkudà. Ó ti yé nísìnyí, Islam ń bá wọn lẹ́rù. Àmọ́ tí Saudi Arabia, ọ̀kan nú àwọn ọmọ wọn tí wọ́n plant sínú family ọba wọn náà ní kó mú ìbọn kó pa president, wọ́n padànù, wọ́n pa Maliku Faisal. Láìpẹ́ wọ́n ti pa ọba yẹn, ẹni tí ó bá jẹ́ olórí Saudi ó gbọ́dọ̀ lágrímẹ̀tì pẹ̀lú wọn pé mi ní support Muslim country kankan, òun sì ní support any Muslim group tí bá ń ṣiṣẹ́. Báwo ni Islam náà ṣe lòkè? Ó jẹ́ nísìn. So ibi tá a bára wa dé, ogun ìkórìíra ẹ̀sìn iná ni bẹ́ẹ̀. Kì í sí ogun láàrin àwọn àti Christian sọ, láàrin Muslim àti Christian, no. Àwọn Christian lọ́pọ̀ jù àti Jew tí wọ́n ń ṣe kínní, ṣùgbọ́n kì í ṣe àwọn Christian tẹ́ ń tẹ̀lé Bible tẹ́ àfi judge pé ìwé àti Christian lẹ́jọ́ ń jà. No, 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 no. Àwọn yẹn wọ́n movement ayé ni wọ́n. Àwọn olówó tí wọ́n ní company ńláńláńlá lágbàáyé ẹ̀dígẹ́ nísìn tí wọ́n bá sẹ́ẹ̀rú gbogbo tí wọ́n máa jà, àwọn náà ni máa fífọ̀ ìṣáyẹ̀dà kò fífọ̀ wọn pẹ̀lú kó máa ta weapon, tàbí kó fífọ̀ wọn tó bá ti báyé country yẹn jẹ́. Sẹ́yìn pé country wọn fẹ́ dìde padà, yóò máa wá àwọn community ọba da títì padà, community ọba bá mójútó ipò rẹ̀, community ọba tún lé ìjọba kọ́. Àwọn máa ń la àwọn company information wà. Ìmí wọn mú wọn bá gbélé bu lọ́rùn ẹ̀. Ìmí wọn ni wọn ka fátíà, kò lè ka fátíà. Christian lọ́pọ̀lọpọ̀ wọn, àmọ́ tí wọ́n lò wọ́n wá láti ibi irú Cameroon. Àwọn intelligent agents wọ́n ní base ní Cameroon, wọ́n ní Niger, wọ́n ní káàkiri France ló ń lọ́pọ̀lọpọ̀. Tí wàhálà bá ti bẹ̀rẹ̀ sí a máa wá country tí yóò help wa bí bí wọ́n ṣe ń dá wàhálà lẹ́nu. I need the country tí ó ṣe kíni, tí ó help wa, ara weapon lọ́wọ́ rẹ̀, yóò fún wa ní strategy bá a ṣe lè dí pẹ̀lú àwọn terrorist. Ó yé nìsín, àwa máa náwó orílẹ̀-èdè wa fún un.
Ara agenda wọn nìyẹn. Ó jẹ́ nísìn. So ẹ má build the hatred sí Christian. Ó jẹ́ ẹ bá rí Christian, ẹ bá sọ̀rọ̀ ní kókó àgbà sílámù. Tí ó bá ti gbà, ẹ fi ilẹ̀. Christian yàtọ̀ sí ẹlẹ́bọ. Ẹlẹ́bọ ni ó lè sọ pé Ifá táwa dá báyìí o, àrẹ̀mọ kábíyèsí ni ó lọ sí, àbí kí wọ́n sọ pé apá méjèèjì kábíyèsí wọn ó gé o, tàbí wọ́n sọ pé kábíyèsí ẹ rìn òhò, ẹ lọ sọ́jà, ẹ gbé ẹbọ lọ sọ́jà ní òhò. Àwọn punishment tó burú ọ̀dọ̀ wọn ni wọ́n wà. Wọ́n lè sọ pé àjòjì tó bá wọlé làwọn fi rúbọ, àbí Christian ò kì pààyàn, Bible ò kì pààyàn, Quran ò kì pààyàn. Àwọn méjèèjì yẹn, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn kan lè wá máa tí tó wù wọ́n bọ̀ ohun. So therefore, don't build any hatred against ìwọ̀n ẹlẹ́bọ gan. Kì í ṣe pé ó build hatred sí, ó gbìyànjú àti là kọ́ mọ ẹ̀sìn rẹ̀ pé ewu ni àwọn gangan terrorist àní máa pààyàn. Ògùn owó ní ìsìn kò sínú Kùránì, kò sínú bẹ́ẹ̀. Bá rí Muslim tó wá lọ sògùn owó, ọ̀yà lọ ẹbọ ni. Ọ̀dà ṣé wọ́n ti wá fẹ́ sògùn owó, wọ́n wá gbé orí èèyàn lẹ̀ lọ́wọ́ ní bisimilayi rahman rahim, alhamdulilayi rabbil alamin, owó àmọ́ jáde, ayé rẹ̀ fẹ́ bàjẹ́ mu. Ohun tó kọ́ sọ pé àwọn oníkíní àríkíní ẹ̀yin rúmọlẹ̀ kíní kankan kíní àwọn ẹlẹ́bọ lọ́ọ́ yà lọ, bó sàáfà bó ṣe pásítọ̀, àwakọ́lá ní ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn àwa méjèèjì. Ó jẹ́ nísìn Christian ṣe mistake lọ́lọ́run fi Islam kọ́rọ̀ ẹ̀tẹ̀. Àwọn sọ pé mẹ́ta, Ọlọ́run fẹ́ gbọ́ mẹ́ta, ẹyọ kan, àbí ẹ báyìí ṣe mistake ń bí Ọlọ́run, máa ṣe mistake ń bí àwọn nǹkan yòókù tí ń bẹ lábẹ́ rẹ̀ lẹ́yìn Ọlọ́run kànáà bí rẹ̀ tó bá rán. Tó bá ti wá ṣe mistake ń bí Ọlọ́run tó jẹ́ ọ̀gá tá à ń sìn, ó ṣe mistake ń bí òjíṣẹ́ náà. Ibi tí mistake wọn ti wá lásán náà ṣe wọn síbẹ̀síbẹ̀, ìwé wọn ní ẹ gbọ́dọ̀ pààyàn, Kùránì náà ní ẹ gbọ́dọ̀ pààyàn. Ìwé wọn ní ẹ gbọ́dọ̀ mutí, Kùránì náà ní ẹ gbọ́dọ̀ mutí. Ìwé wọn ní ẹ gbọ́dọ̀ ṣe ṣìnà, Kùránì náà sọ pé àjọra wa. Ṣùgbọ́n kágbé nù ẹlẹ́bọ ni wọn gbọ́dọ̀ sọ pé wọn gbọ́dọ̀ pààyàn torí Èṣù ọ wà nù àwọn stars wọn láwọn ẹlẹ́bọ nù àwọn ọ̀gá wọn. Ògúnlákàyé àṣẹ nǹkan wọn kíní wọn ni Ògúnlákàyé sì rè àwọn gan wọn máa kì pé Ògúnlákàyé òsùn wọn ẹ̀bùn gan olómìnlé fẹ̀jẹ̀wẹ̀. Padà èwo ní bẹ́ẹ̀ náà àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n sọ pé olómìnlé fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsọ́nlé fìmọ̀kímọ̀ bóra? Ògúnlákàyé á máa dá mọ́tò nù nínú ibi tí ọkàn dá mọ́tò nù, ó lè sá wọn pa. Ìròyìn táwọn gangan fún àwọn stars wọn kódà ẹgbọ́n mẹ́sìn wọ́n sọ pé èṣù, wọ́n tún ń bọ èṣù náà. Ẹ̀yin náà lè sọ pé èṣù láàlú ògiri kíni ẹlẹ́kùn sunkún, ẹkún ẹlẹ́kùn sun gbàtí láàlú ó dẹyẹ tí ó dà sí òun sun ẹ̀jẹ̀. Wọ́n tún wá sọ pé Ṣàngó ara àwọn ọ̀gá wọn náà tó ní kí ni tí Ṣàngó jẹ́? Ó pokùnso ni ó, Olúkòso ó pokùnso ni ó. Ẹgbẹ́ ìsìn wọ́n tún wá ní ọ̀gá àwọn ẹni ẹgbẹ́ pé wọ́n gbà wò lọ́wọ́ rẹ̀ nínú bí lọ́lọ́ pokùnso. Ẹni kankan bẹ tí Olúwo ló ní mọ́mọ́ sọ́mọ́ ń pa Ṣàngó. Olúwo ló ní mọ́mọ́ sọ́mọ́, èmi náà dẹ̀ sọ́mọ́, ṣùgbọ́n kò sí tó burú kí n sọ tí ní sọmọ́ òun.
Láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́.
Wọ́n láti fi kọ́ yín lẹ́kọ̀ọ́. Àwọn náà wọ́n máa wí o, àwọn náà wọ́n máa wí o pé ìgbà tí Ṣàngó táwọn ń sìn, ìgbà tó mu tí ó ń jọ kan, mọ́mì ẹ̀ ó rèpù ẹ̀, kódà ẹ̀mẹ́ta ló rèpù mọ́mì wọn kó tó di pé ojú rẹ̀ wàhálà pé ìyá òun lòun ṣe gẹ́ni. Ìtàn wọn ni ó ṣe bó ṣe sọ yìí, kò sí wọn àlè bú mi táwọn náà máa sọ ìtàn dáadáa. Ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ rí láì lórí rìwáyà tó wá sọ pé ìtàn Yorùbá, ẹ má gbọ́ ìtàn Yorùbá lọ́dọ̀ ẹlẹ́bọ o, ẹ má gbọ́ ìtàn Yorùbá lọ́dọ̀ ẹlẹ́bọ o. Ibi tó bá ti lọ ìtàn Yorùbá, tó bá lọ gbọ́ lọ́dọ̀ ẹlẹ́bọ, bóyá àwọn ẹlẹ́bọ ló kọ ìtàn Yorùbá, tó bá lọ sọ́ǹbù mi, wọ́n rò wèrè ń ṣèwọ náà ni o. Ọmọ tán Yorùbá lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ ni wọ́n lè sọ pé bàbá tó bí èmi àti ẹ tó ń pè ní Oòduà, wọ́n lè sọ pé séènì báyìí, wọ́n fi séènì láti sẹ́mà ló ti jábọ́, pé kò ní bàbá àti àkàkà ọ̀tọ̀ séènì wà láti sẹ́mà lọ́ba sẹ́wọ̀n pé gbogbo àwọn adájọ́ ọmọ rẹ̀ náà táwọn náà bá ti fẹ́ kú, ó yẹ ká tọ́ séènì padà, ká máa lọ ibi tí bàbá ti tán. Ara tán wọn ni o. Ṣe gbọ́ mi sìn? Ara tán wọn, ìtàn wọn míì wà tó pé tẹ́ ẹ bá sọ, wọ́n lè sọ pé kinní kan wọn bá kinní kan sùn, gbogbo ìtàn ìwó ló sùn. Sẹ́ẹ̀mọ̀ tí gbogbo wọn fi lọ, wọn kò lè fẹ́ ni o, wọ́n làwọn lọ jagun, wọn wà débi tí wọ́n ti ń lọ jagun pé àwọn lọ rí gbẹ̀san lára bàbá ẹ tó lé bàbá àwọn kúrò níbi tó ti wà tí odò àfíà wá. Wọn wà tí ìdí bẹ́ẹ̀ náà ti bára wọn jà, wọn afọ́nká, àkàn lọ dúró sílà, àkàn lọ dúró sígbà, àkàn lọ sígbà, gbogbo ìtàn dáadáa wọn, ìtàn tí wọ́n máa sọ fún wa à ní ìdí ẹ̀. Ọ̀gá àtàn wa ni pé Ádámà ló bí gbogbo wa, àbí gbogbo wa Ádámà gan fún ara ẹ̀ nú ìpẹ̀ ni. Sọ nípa bẹ́ẹ̀, ìtàn tó fẹ́ sọ tó yẹ pé ìtàn tí ó padà já sí ní èpẹ̀, nítorí èpẹ̀ náà ó sì já sí ni pé àṣẹ Ọlọ́run ó mú èpẹ̀ ó fi dá Ádámà, ó dá Ádámà ní ọ̀nà tó jẹ́ pé kò ní bàbá kò níyà, Àmọ́ Àwáwù ó ní kó jáde lára ọkùnrin. Tàwa ni Jésù ebó níyà tó lóyún rẹ̀, tó gbóyún rẹ̀ káàkiri, àbí ìyá wa Àwáwù ìṣẹ́gbẹ́ Jésù, because Jésù níyà, bàbá nìkan ni ò ní. Àṣẹ Ọlọ́run ni. Technology lónìí, technology lónìí,